Rahman Rahim Maliki Yawmiddin.
Àmín.
Gbogbo ẹni tó bá máa dúpẹ́ lé wọn kọ́kọ́ alhamdulillah.
Alhamdulillah.
Charity begins at home.
Ilé láti kẹsàn-án ròde, ó ń bá àgbà tó kó lọ́lú àwọn apárí àìríṣe rẹ̀ lé ló ti mú un lọ́wọ́.
Aṣọ kí ó dogun ọdún.
Ìyẹn ti Mukhtari.
Ẹ̀ẹ́dọ́wà bá tún tó rí kí.
Akramakumul karim.
Aṣọ kí ó dogun mú fún. Aṣọ kí ó dogun nù. Afẹ́kàlùkọ́ gbèsè ilé wáyà yìí.
Bí wọ́n bá ti ṣe lọ́dọ̀ yín.
Afẹ́kàlùkọ́ sọ lógo ẹ̀ tá a bá ti ṣe ilé tiwa rèé o. Àwọn máa dúpẹ́ lè sọ pé alhamdulillah.
Alhamdulillah.
Kálukọ́ flashback. Wà náà rẹ̀ wò.
Wọ́n tó ń bá bọ̀ látàná.
Rántí ìgbà kan. Táwọn kan ọ̀bá tí ìlú sọ fún ọ̀rá sọ̀rọ̀.
Bí wọ́n bá lo bàtà sẹ́kù, ò ní rí bàtà wọ̀. Ó tún máa wá rán ilé tètí.
Ẹ lé mú lọ́wọ́. Mú tíra lọ́wọ́. Bí lè lọ́bọ̀ ní kí n mú.
Kò yé mi.
Gbé kalẹ̀.
Gbé ilé yóò máa píkẹ̀.
Irú ẹ̀ wọ́n máa hángì ẹ̀ ní. Ẹgbẹ́ ìjọba báyìí.
Wọn bá sì lè hángẹ̀ wọ́n gbé sẹ́rí spíkà kan.
Mú tíra kan lọ́kà lọ́wọ́ tó gbé máìkì méjì lọ́wọ́.
Abomisẹ́nu ẹtún ní a máa fẹ́ ná.
Ẹ̀sìn lọ.
Hayakumullah.
Mo lè mú lọ́wọ́.
Èmi ń tẹ̀lé yín jàre ọ̀rọ̀ tá ń bá lọ.
Kama ya kaki.
Kálukọ́ wà náà rẹ̀ wò. Àwọn kan lẹ́jọ́ kàwé tó sí láyé mọ́.
Àwọn kan bẹ láyé wọn ò ṣe pèlè èèyàn.
Àwọn kan bẹ láyé lónìí. Bí wọ́n tó sọ pé òní o fún ọba déwájú rẹ̀ bùkátà kò bíà.
Ọgbàjọ́ mẹ́jọ lọ́wọ́ tiwọn.
Ẹjọ́ ṣe kékeré. Bọ́rọ̀ rẹ̀ bá kángun sí kò dúpẹ́ sọ pé alhamdulilayi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Bọ́lá ọba náwó orí sí ọkí ọlọ́pẹ́ Allahu akbar.
Allahu akbar.
Ọrí gbé lónìí o.
Bẹ́ẹ̀ni.
Gbé dáadáa o.
Tọ̀.
Wọ́n jẹ́ lọ́wọ́ gbà kú lọ́wọ́ rẹ o.
Dáhùn.
Allahu akbar.
Allahu akbar.
Ilé ìtawà wí yìí o, ìnàbára yìí ni.
Nàbà fẹ́ ni.
Kálukú ti bísí.
Bẹ́ẹ̀ni. Ẹlòmíì bísí lérí àrìnká. Ẹlòmíì bísí lérí àròyé. Kọ́dà bí òré èèyàn bá sọ yóò dá sọ.
Bọ́lá ọba wa ní ọ̀rá yìí sábà Yorùbá nàbí lẹ́ẹ̀mẹ́ta.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ẹ káàbọ̀.
Mo ká àfáàgbà. Bàbá àfáàgbà ṣé wà líbi tòní. Mo jẹ́rìí ẹ̀yin aláàlẹ́ ọmọ Ìlọrin. Ẹgbẹ́ lẹ̀kẹ́ tó ń mì dáadáa báyìí.
Wallahu yahsimuka la takhafu darakan wala hawla wala quwwata billahi al-aliyyil azim.
Minan nas. Wala takhsha illa
Àmín.
Alẹ́kùn jòkó àlàáfíà, sàmà ńláfíà bá àṣàlékún àwọn sí fún bàbá.
Àmín.
Má jẹ́ kí ìlú gbóná mọ́ bá.
Àmín.
Má jẹ́ kó gba ọba gbóná mọ́ lù ú.
Àmín.
Má jẹ́ kí ìlú ọkọ̀ tó bá. Má jẹ́ kó bọ́ ọkọ̀ tìlú.
Àmín.
Àtọ́ba àtìlú má kẹ́yìn wọn síra wọn.
Àmín.
Ẹ bá ń sábẹ́ fún wọn lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín.
Àmín ya Allah.
Bàbá mi wá gbà mọ́ kí wọn. Bàbá mi mọ̀lẹ́ mọ́ kí wọn.
Akí wọn.
Bàbá mi Gàmbàrí.
Akí wọn.
Bàbá mi Kádàmù àgbà.
Akí wọn.
Bàbá Mufti Ìlọrin.
Akí wọn.
Málàmí ò bá ń dún mọ́ Ìlọrin.
Akí wọn.
Ajánásì wà Ìlọrin.
Akí wọn.
Sẹ́ríkì Málàmí.
Akí wọn.
Àwa darí ẹ̀
Akí àwọn náà.
sọ́dọ̀ àwọn àfa tọ́lọ̀ ń fi wọ́n gbàjòkó yìí mú.
Àwọn ìkan ìkan.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ̀ níyànyàn ò ní tán lára tìyà náà.
Alhamdulillah.
Láti rí ẹni tó jẹ́ alága àwọn afa tí wọ́n ń ṣètò prógámù yìí. Afa wa Abdul owó fi tìmí. Afa wa Sayuti Al-Aluri. Kátó apá afa àgbàtí ń darí ètò. Afa wa Imamu wa Nurudeen. Imamu wa Nisaboke. Afa wa Àwọn ọmọ kìlá alága bí sáwọn náà alága yìí.
Ọ̀ṣọ́mọ̀.
Ẹ̀yìn mo ní alága fa àwọn afa àti ndarí afa wa ọ̀ṣọ́ yìí mọ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan ní sèyí àyídá.
Àmín.
Ẹ̀ ń ṣètò náà tínú èmi ń dùn púpọ̀.
Alhamdulillah.
Billahi alhamd.
Kọ́dà Èyí tẹ̀ tún ṣe yàwó orí ṣe rí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ sì ṣe ní tí ọ̀sẹ̀ lè rí ní GRA.
Ó sì dáa.
Wọ́n dá Ramadan program ńlẹ̀ ilé ńláńlá báyìí. Ó tún wá dé ìletò kádárì lóòrù gbogbo àdúgbò yìí ọmọ sùn ká máa gbọ́ kọ́sẹ́lẹ̀ rí.
Ká kọsẹ̀lẹ̀ rí o.
GRA báyìí.
Kọsẹ̀lẹ̀ rí o.
Èyí lẹ kọ́ da lẹ̀.
Àlejò tí ti wọlé ẹ ti fọmọ rí ìsasùn.
Ẹ ti fún kọ́lé o.
Kọ́lé o.
Wọ́n ti ṣe alájẹ ẹ̀dẹ́ sasọ.
Alájẹ ẹ̀ bá jẹ́ ní ìlọ́wọ́ ń jò ní.
Ṣé bá ọmọ rárá ṣé bá ọmọ jíjí mọ́ndéètì.
Òun ló wọlé tó fi tí agbádá kọ́.
Wọ́n fi tí agbádá kọ́ ọmọ rí sasùn.
Ó kọ̀ wọn ò ní parẹ́. Níta yìí náà ṣẹlẹ̀ yìí ò ní parẹ́.
Masha Allah.
Ẹ ti kọ́ làṣẹ.
Abẹ́ Ọlọ́run ẹ̀yin náà fún Ọlọ́run má jẹ́ parẹ́.
Àmín. Àmín. Àmín.
Torí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ẹ̀ neglect wa.
Bẹ́ẹ̀ni.
Yes, of course.
Ẹ wá wa kàn. Wọ́n mójú dáadáa. Àbàtàwà kan náà kò ní bàjẹ́.
Àmín.
Mo wá kí
Honorable Secretary.
Honorable State. Mo kí state wa. Lọ́wọ́n bá dúpẹ́ fún yín.
Àmín.
Ajike.
Mo wá tara tí wọ́n ń mo kí Honorable Megida Sama.
Sama.
Bọ́dà bọ́dà dárí mo kí yín. Mo wá tara kí gbogbo yín àgbààgbà tẹ́ mi mẹ́.
Tẹ́ǹtẹ́ǹbẹ̀ wọn.
Wọ́n á ká àgbààgbà kan tí ò sí yà yìí.
Bí àwọn Náà.
Nípa àwọn aṣọ ara Sàràkí ni wọ́n. Bàbá Sálọ àgàkà mo kí wọn.
Akí wọn.
Bàbá Aláàjì Jimoh Adésínà Òjìngò mo kí wọn.
Akí wọn.
Bàbá Ṣáko Olúwa mo kí wọn.
Akí wọn.
Mo kí bàbá wa Àjàrà Alájì ọba Àjàrà Alájì ọba síbẹ̀ náà ni. Òkìtẹ́ kí lẹ́ni kí ló ń bọ̀ wá. Mo kí wọn. Mo kí ìdílé àwọn tó ti lọ. Bàbá wa nígbẹ mo kí ìdílé wọn.
Akídìlé wọn.
Bàbá wa Babalanta mo kí ìdílé wọn.
Akídìlé wọn.
Owó sábà bíi tèmi yà yìí. Bàbá wa sẹ́yìn dírẹ́fà mo kí ìdílé wọn.
Inshallah.
Bàbá wa Alájì wa òkè Yorùbá sì lọ láìpẹ́ mo kí ìdílé wọn.
Akídìlé wọn.
Mo kí ìdílé bàbá wa kàbí òkè. Èyí wa mo wá kí ìdílé ìyá wa Sọ̀bàlájì. Gbogbo wọn bẹ́ẹ̀ Ọlọ́run gbogbo ìdàgbà gáàmù gbogbo wọn.
Àmín. Àmín.
Àtàwọn tí a ti dàkọ̀. Aláàjì wa tí màbá lógun ń bẹ láyé mo kí. Bàbá kẹ́yìn ìyá alálùbáríkà ìyá láti ìlú Mọ́lẹ́dà State.
Ẹ̀yà dáadáa.
Alájà wa Ṣẹ̀gilọ́lá mọ́mọ́.
Akíyí.
Mo kí alájà wa Adébáyọ̀ Sara. Mo kí alájà wa Nímọ̀tàlá Ibrahim.
Akíyí.
Mo kí alájà wa Balógun. Alájà Dúpẹ́ Balógun. Mo kí alájà Afusa ọmọ tá a bí lòun. Àṣàbí ìyá mi lẹ́kọ̀ọ́. Ogun tó bá ṣe láká
Tiẹ̀ ni.
Táyì wá sí jẹ́sí bàbá rẹ̀ kú.
Ọmọ táìtù lọ́wọ́ mi wa.
Mo wá tara ẹ̀ mo kí gbogbo ìyá aláìbáríkà tẹ̀ mẹ́yìn òkú yìí.
Wọ́n yín la kí.
Ẹ̀ ní sọ́fù lẹ́yìn lẹ́yìn.
Àmín.
Àlè dàpọ̀ gbogbo yín tán.
Dákọ̀ tán yẹn.
Abàtà ìmù jẹ́. Wọ́n kẹ́wọn alága pátì kọ̀ọ̀kan. Ìlọrin East òkìyín, Ìlọrin West.
Akíyí.
West yẹn kí n kọ́ dákà mọ́ East lèmi ti wá.
Bẹ́ẹ̀.
Mo kí East. Mo wá kí West. Mo kí South. Mo kí Àṣà. Mo kí Múrò. Yàrá kù sí ẹ̀ máa pé yòókù lára yìí.
Ẹ táwa máa mọ̀ nù ẹ̀yẹ bẹ́ẹ̀ ẹ̀yẹ yókù bẹ́ẹ̀ o.
Àwọn yúùtì mo kí yín.
Akíyí.
Àwọn adọ́ọ̀tì dáadáa kọ́lá akẹ́yìn náà.
Akẹ́yìn náà.
Ẹ̀yin mo ti bèrè àtẹ̀lẹ́ pé à ẹ̀ ṣe ẹ̀mí ọ̀gá àdúgbò tí a nù. Abdullahi Mobọ́lájí Gòbìrì òkè ọ̀.
Akẹ́ ọ̀rẹ́.
Mo wá kí gbogbo àwọn tó dúró dá pẹ̀lú ọ̀gá. Mo kí àwọn tẹ́sẹ̀ wọ́n mì.
Tọ́ ó ti rí inú méjì náà ni.
Everybody náà ni mo kí.
Méjì náà ni.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Mo wá kí Waziri Ngiri.
Masha Allah.
Former Senate President Dr. Abubakar Bukola Saraki. Ẹ̀dá tó tó mẹ́ta.
Lọ pẹ̀lú alátàná lónìí lọ́la lọ́run mọ́kù mọ́kù lára wọn láyé.
Àmín. Àmín.
Ọ̀dàdà rẹ̀ ní láyé wọn lọ bá ṣe gbóní má ṣe.
Bẹ́ẹ̀ni.
Àti lánàá àti lẹ́yìn Ọlọ́run má dákun kọ́lá lára rẹ̀.
Àmín. Àmín.
Ọ̀là kú wàtà. Àárọ̀ wọ̀nyí lára wa dúpẹ́.
Àdúpẹ́ dúpẹ́ ẹni já sí.
Gbogbo àwa tí a kéwù wa lọ́dọ̀ ká
Lọ́dọ̀ ká máa lè.
Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ
Lọ́wọ́ ọmọ kéwú.
Ẹwà àwọn dókítà òru wọn tájẹ́ tàdábíyà.
Tàdàbíyà.
Àtàwọn pòfẹ́sọ̀ wa tájẹ́ tàdábíyà.
Tàdàbíyà.
Àjàjà oní ìsànàwí pẹ̀lú ìdáhùn.
Ìyá.
Níbi ohun kálẹ̀dé orílẹ̀ dúníà. Wọ́n ti fi ládàbí máa wá gbogbo àdàbíyá. Adúpẹ́ fún àwọn bàbá ṣe ìbùkún àmàlí. Àrọ̀wọ́ yìí lára wa àdúpẹ́.
Àrọ̀wọ́ yìí lára wa àdúpẹ́. Àrọ̀wọ́ yìí lára wa àdúpẹ́.
Gbogbo
Àwa tí a kéwù wá lọ́dọ̀ Kàmáàlì. Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwù. Ẹwà àwọn dókítà Olùwà tọ́kẹ́ tàdàbíyà. Àtàwọn kúrò fẹ́sọ̀ wá tọ́kẹ́ tàdàbíyà.
Àjàjà onísànàwí pẹ̀lú ìdábí.
Níbi owó kálẹ̀ pé ènìyàn tó wò níyàwó. Wọ́n ti fi ládàá bímọ wá gbogbo àdàbíyà.
Adúpẹ́ fún àwọn bàbá ṣe ìbùkún àmàlí.
Àrọ̀wọ́ ní lára wa àdúpẹ́.
Ṣé wọ́n lọ́mọ tí wù mí ràbí ọlọ́wọ́?
Tí wù mí àbí ọlọ́wọ́.
Àtọkùnrin àtọbìnrin ọmọ tí mo bí àtọmọ àbúrò mi tí mo bá sọ́dọ̀. Jẹ́ wọn jọ àfáà wa ṣẹ́kùtà mọ́lì tọ́rọ máa tọ́ba ìjọba bá àdéhìí máa púpọ̀. Ó sì lè rúgbò mímọ̀ tó yóò ṣe sùúrù. Jẹ́ wọn jọ àfáà wa bàbá wà lágbàdì. Tọ́rọ máa tọ́ba ìjọba bá àdéhìí máa púpọ̀. Ó sì lè rúgbò mímọ̀ tó àti ìlàdà ìkan. Jẹ́ wọn jọ àfáà wa ṣéìhù Ádámà. Tọ́rọ máa tọ́ba ìjọba bá àdéhìí máa púpọ̀. Kò sì lè gbà níwọ̀ sí ìdílé búrúdíyà. Bàbá lágége yìí nínú ìwọ̀ sí ìwọ̀n kọ́. Àbọ̀ rẹ̀ lẹ́bẹ̀ẹ́ Ànábì Muhammad. Ṣé wọ́n lọ mọ̀ tí wù mí àbí ọmọ àrọwọ́?
Àrọwọ́ yìí lára wa àdúgbẹ́. Àrọwọ́ yìí lára wa àdúgbẹ́. Gbogbo àwa tí a kéwù wá lọ́dọ̀ Kàmáàlì. Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwù. Ẹwà wọn dókítà Olúwa
Tẹ́jẹ́ tàdàbíyà.
Àtàwọn kúrò fẹ́sọ̀ wá tẹ́jẹ́ tàdàbíyà.
Àjàjà onísànàwí pẹ̀lú ìdábí.
Níbi owó káyé pé òun tó òun wọ́n ti di ládàá bímọ
wá gbogbo àdàbíyá. Adúpẹ́ fún àwọn bàbá ṣe ìbùkà mẹ́lí.
Àrọwọ́ yìí lára wa àdúgbẹ́.
Dákun máa bá léwọ̀n jẹ́ ràbí ọlọ́run. Dákun máa bá léwọ̀n jẹ́ àdàbí ọlọ́run. Ilé àfáàgbà kájú ilé àdábì àti ilé àlàáfíà ṣe ìbùkà mọ́lì àti gbogbo ilé àwọn àfàwà tó kù. Àbọ̀ rẹ̀ rẹ̀ ọ́ àtẹ̀wò ilé ìta. Àrọ̀wọ̀ àrọ̀wọ̀ yìí
lára wa àdúpẹ́.
Àrọ̀wọ̀ yìí
lára wa àdúpẹ́.
Bàbá wa tí a ké
Àtàwọn tí wọ́n dé tí wọ́n lọ́gbọ́ ọmọ kéwú.
Yes.
Ẹwà wa tó kí kéwú wa tẹ́tẹ́ dàda bíyà. Àtàwọn àbúrò mẹ́sàn-án wa tẹ́tẹ́ dàda bíyà.
Àjàjà orí sànàwí pẹ̀lú ìdádí.
Níbi owó bá lè dé nílé lómi o.
Wọ́n ti fi ládàá bímọ wá gbogbo àtàbíyá. Adúgbò fún àwọn bàbá ṣe ìmúdà wálé.
Àrọ̀wọ̀ ẹ̀ lára àdúgbò.
Bàbá bàbá bàbá
Àrọ̀wọ̀ yìí lára wa. Àrọ̀wọ̀ yìí lára wa.
Ẹ̀ṣẹ́ àyà nílé wa.
Àwa tí a gbé wa lọ́dọ̀ Ramani. Àtàwọn tí wọ́n gbé tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú. Ẹwà wa tó kéwú wa tẹ́tẹ́ dàda bíyà.
Yes.
Àtàwọn àbúrò mẹ́sàn-án wa tẹ́tẹ́ dàda bíyà. Àtẹ̀jẹ́
Orí sáà ní wẹ́ẹ̀sì ní
ìdádí. Níbi owó bá lè dé dúró Wọ́n ti fi ládàá bí gbogbo àdàbíyá.
ilé àwọn ẹ̀dọ̀ tó lè Àjẹsùn. Adúgbò fún àwọn bàbá ṣe ìmúdà wálé. Àrọ̀wọ̀ yìí.
Àrọ̀wọ̀ yìí lára
Àwọn
Tí a gbé wa lọ́dọ̀ Kamani. Àtàwọn tí wọ́n tẹ̀ tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú.
Yes.
Ẹwà wọn tó bí kéwú wa tẹ́tẹ́ dàda bíyà. Àtàwọn àbúrò mẹ́sàn-án wa tẹ́tẹ́ dàda bíyà.
Àjàjà orí sáàdàwí pẹ̀lú ìdádí.
Níbi owó káyọ̀dé
Onílé dúró nìyẹn. Wọ́n ti fi ládàá bímọ wá gbogbo àdàbíyá. Adúgbò fún àwọn bàbá ṣe ìmúdà wálé.
Àrọ̀wọ̀ àdúgbò.
Gbogbo alẹ́ Qur'an.
Masha Allah.
Àwọn tó kọ́ ní ìwé. Àwọn bàbá tó yọ àpò náà gbàpọ̀ yìí. Wọ́n jẹ́ àpàtí kò lọ́mọ ìpè.
Wọ́n sọ wá díẹ̀ lọ pé wá kọ́ wá sọ̀rọ̀.
Wọ́n sọ sí àwọn olè ìpè wọn la fẹ́ kọ́ sọ̀rọ̀.
Bó ti nínú.
Wọ́n àlẹ́jà gbà àtàwọn tó bí i.
Rahimahumullah.
Bàbá lágége àtàwọn tó bí i.
Rahimahumullah.
Bàbá àgbàlagbàjì àtàwọn tó bí i.
Rahimahumullah.
Àfa àgbàtàbí àdẹ́bì. Àfa àgbàtàbí mọ́mìnì. Àfa àgbàtàbí àrífín. Àfa àgbàtàbí mọ́tàkínà.
Rahimahumullah.
Kárí gbogbo ìwọ̀n tá a máa dákọ̀ lọ́dọ̀ àfa àgbà yányá tí wà ní mi. Àwọn gbogbo àwọn táwọn dákọ̀ pọ̀.
Wọ́n pọ̀ o, wọ́n pọ̀ o.
Wọ́n tó ti lọ.
Kásẹ̀ níwọ̀n ni, kásẹ̀ níwọ̀n ni.
Tó wà láwùjọ kan ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún yọmọ Ọlọ́run àánú Ọlọ́run àforíjì Ọlọ́run fàyàbalẹ̀ Ọlọ́run ẹ̀yà afá ẹ lọ́ fọkàn balẹ̀ kẹsùn òdùnnú ìbẹ̀ Ọlọ́run ó dúró tẹ̀yìn òní ìbàjẹ́ Ọlọ́run ti kó fáwọn afá.
Ọ̀gá mi.
Masha Allah.
Ní àbá kẹtọ́ bá dáa tẹ̀lé òsì ní ìbàjẹ́ wájú Ọlọ́run.
Àmín.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ẹ má ti gbà dìde.
All right. Kí ló tún kù?
Kúrò aláwọ̀ kan sí.
Ta ló ní?
Bàbá sára kí wọ́n ní.
All right.
Ah, tó bẹ́ẹ̀.
Àti gbogbo àwọn aṣọ ara wọn níyìn tó ti bọ́ síwájú Ọlọ́run. Ọtún gẹ́ ọ̀tún gẹ̀ ọtún yọnu Ọlọ́run. Sùn wọn rẹ sùn sùn rẹ lọ Sàràkí. Èmi Ọlọ́run ó dúró sí mọ̀lẹ́bẹ̀yìn rẹ jẹ́. Ọlọ́run bá ń fẹ́ kó fún bàbá.
Àmín, àmín.
Qul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run má ṣàjẹ́ àsọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jẹ́ àṣùgbọ́ Ọlọ́run.
Àmín.
Iná àti iná kan.
Ta ló ní?
Gbogbo àwọn tó ti ṣe wá sí àyè.
All right.
Láti rí bí ó ti bẹ̀rẹ̀.
Débi ó dé dúró kó tó wá kà wá.
Kọ́dà lọ́dọ̀ ọ̀rẹ́ mi, Muhammad Brasaka gbọ́ àgbà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi, Haji Bukhari Musa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi, lòun lọ́jà tuntun.
Bẹ́ẹ̀ni.
Kọ́dà jẹ́ kí wọ́n náà gbé náà wọ́n bí.
Abdulwasi Àtàyèsí àti gbogbo tẹ̀ pè wá bí.
Bẹ́ẹ̀ni. Tó fi wá kàn wá náà.
Tọ́wá pẹ̀lú ilé yìí àtọ̀rẹ́ àfọwọ́ làbí ìjọba jálà ìjọba lówàsí gbogbo iye wọn alámàdé wọn mẹ́jọ dàbí láyé láyé.
Àmín.
Àmín.
Àmín. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwa al-abtar.
Wúwà là. Àmín. Ọ̀ya ẹja bọ́ sọ́nà.
Bismillah.
Àránṣẹ́ lọ́wọ́ bá yín.
Àmín.
Ká lè padà bọ̀rọ̀.
Kálukú ti wá bí.
Bẹ́ẹ̀ni. A sì ti gbọ́ wá sí.
Àwọn tí ó yìn ọ̀gá yìn ọ̀gá.
Bẹ́ẹ̀ni.
Kọ́dà kan rí àwọn èèyàn ọ̀gá ni wọ́n wá yìn.
Ọ̀gá ni wọ́n wá yìn.
Tayyib.
Ó ti rí nù.
Ká sì wá bí yìí kàbọ̀ wá yìn ọ̀gá yìn òkú wálé lérè.
Kọ́ ọ̀n kò wí. Kò wí náà.
Àwọn wà ní tẹ́lẹ̀ kan máa aládìí wa.
Èmi ọ̀tí ẹ̀ wá mọ̀. Wọ́n sáyìn wá náà ni.
Kọ́dà bẹ́ẹ̀ pọ̀ táyé wá sí wá sí mi yóò yìn.
Wàhálà yóò yìn ni ó lè dé ta kọ́sọ̀ mi o. Àmọ́ yóò gbọ́dọ̀ yìn ní àyè ni.
Yes, of course.
Ọ̀rọ̀ máa tó lè bá dé.
Ṣùgbọ́n lálẹ́ yìí ọ̀rọ̀ lèmi wá sọ.
Ẹ dákun ẹja sọ ẹ ti ní kò ní gùn.
Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ dákun torí Ọlọ́run.
Inú ilé yìí yóò ṣubú kó sì wó kó sì bàjẹ́.
Alhamdulillah.
Ṣùgbọ́n yóò dáa ká chéjì àwọn structure kan.
Nínú ilé yìí.
Ara àpẹẹrẹ bẹ́ẹ̀ ní táwọn owó fi tì mí sí àwọn dẹ̀sán àwọn afáwa
As-Sayyuti al-Khalifa
àti ìmọ̀ ọ̀ṣọ́ ìmọ̀ pẹ̀lú gbogbo jẹ̀mọ́ àwọn
Al-Hasadi.
structure kan yẹn.
Bẹ́ẹ̀ni.
Èyí táwa gbé lọ́wọ́ tẹ́lẹ̀ ọ̀tọ̀.
Ọ̀tọ̀.
Wọ́n mú system mi wá tó sì dáa.
Ọwọ́ òkè gan. Àyè tó balance ni. Ẹlòmínú ojú.
Structure tí wọ́n fẹ́ kẹ́ ẹ jẹ́ ká padà sí.
Òkè kí ni structure yẹn bàbá?
Structure ti bàbá yìí.
Ti bàbá.
Kẹ́ni structure náà structure ìfẹ́. Bàbá ọ̀dọ́ta.
Wọn ò tiẹ̀ dọ́ta mọ́ àwọn tí kí ni kí ló ń tiwọn àwọn táwọn bá tiwọn lọ.
Torí bá àwọn adé bá ṣubú, wọn ni yóò wájú.
Náà yóò wọ wájú bẹ́ẹ̀.
Kí ni wọ́n wájú?
Kó wọn má bàa tó ṣubú mi mọ́.
Rárá.
Tọ̀.
Ìwọ̀n ta ni ó gbé wù. Àgbàlagbà tó ṣubú tó wẹ̀yìn kí ló wò lẹ́yìn?
Tó gbé ṣubú.
Kí ló gbé ṣubú kó lè ṣàtúnṣe rẹ̀?
Kí láà gbé mi ṣubú?
Lẹ́jọ́ tá a ti bẹ̀rẹ̀ structure ká máa máwọn kan lọ́tà láti fẹ́ múnú léyìí.
Náà ni tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ kàwé ẹ mọ̀ àmẹ́ ẹ̀dúró tì.
Ẹ dúró tì.
Ẹ kéwú oyè yín àmẹ́ ẹ̀mọ́ tó máa yẹ.
Ẹ kò yé lómi tó bẹ́ẹ̀ ló kà fún ma ọkàn ké lóbìnrin ni.
Ẹ ti rí inú ilé Sàràkí pé kìnìkan gbọ́dọ̀ pámẹ́nẹ́tì ń bẹ̀. Rárá, ẹ tara ọ̀gá wa tòní yìí náà, ẹ tara ẹ kẹ́kọ̀ọ́ pé kò lè pámẹ́nẹ́tì.
Láíláí.
Ọmọ ní jẹ́ lànà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di bàbá.
Ó di bàbá.
Ta nínú yín tó lè pè lọ́mọ lónìí?
Kò sí, bàbá náà ni.
Kọ́dà ẹ̀yin tẹ́ ẹ lè bí.
Ah, bàbá ni o. Ọgbọ̀dọ̀ wọn bọ̀ kéèyàn má dìde.
Àbá yìí.
Èmi ń tẹ̀lé ibò ló
Ká tó wá yípa wa táwa náà ti wà pẹ̀lú yín títí lọ 30 years. Ẹ tó máa fojú ọmọ wa.
Àbẹ́yẹn bá dọ̀ Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ bá jọmọ iṣẹ́ yóò tún dọ̀gá náà.
Wọ́n yẹ kẹ́ ẹ̀ máa bá wa lóòdì bàbá.
Wọ́n máa jọmọ iṣẹ́ lọ láíláí ni. Àgbà tẹ́lẹ̀ yóò kú.
Tí nǹkan náà wá ní pọ́sẹ̀lẹ̀. Pòfẹ́sọ̀ kan wá kó wa lẹ́kọ̀ọ́.
Kí ni pòfẹ́sọ̀ yẹn wí dàrí?
Mo sọ̀rọ̀ yẹn fírí lọ́dọ̀ Haji Musbahudeen ẹ̀sìn orógun ojó gbàtàwẹ̀dì méjì tó sì bẹ́ẹ̀ dé.
Nítorí Àti ìlọ́gbà náà.
Tí èèyàn bá ṣubú sínú ọ̀gbun kan, pòfẹ́sọ̀ wá fún ní mọ̀ràn.
Náà. Kí ni màrà yẹn?
Látọ̀gẹ́ yìí sàlálì màkún ẹ má ṣe Ẹ̀ ń gùn yẹn.
Má change àga yẹn. Ẹ àgbòsí tó gbé mi ṣubú yìí wọ́n pààrọ̀ rẹ̀.
Ẹ má change
Má pààrọ̀ rẹ̀ náà.
Torí bí ẹ ṣubú.
Ẹ wá fẹ́ No, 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 no.
Ọwọ́ change àga.
Kò rí.
Wàlá kìdábìkùn ẹ má sì pàrọ̀ ẹsẹ̀.
Wọ́n sì pààrọ̀ ẹsẹ̀ tó gbé ọ ṣubú. Wọ́n pààrọ̀ ẹ̀ ó méjì.
Walakin ghayyiru niyyatikum faqat.
Àníyàn rẹ ni o lè wò wò.
Àníyàn ní kẹ́tì.
Àníyàn ní dààmú ẹlòmíì dì sí náà.
Ilé Sàràkí gbè mí, ó gbè wá.
Alhamdulillah.
Alhamdulillah.
Bá a ti mọ kọ́ ìlànà.
Àárò rẹ̀ ń bẹ̀ o.
Ó ti ẹ̀ gbè mí jù.
Alhamdulillah bàbá, bí a bá jìtá ló kù.
Bẹ́ẹ̀ni.
Ó gbè mí jù.
Alhamdulillah, adúpẹ́ o.
Gbogbo àwọn tí ń kó gbé àwọn lọ.
Bẹ́ẹ̀ni.
Torí bá ti ń kó gbé àwọn gbé àwọn gbé wọ́n ti gbé wọn tọ́ ọmọ mi wọ́n jẹ́ lọ́rí.
Lágbára Ọlọ́run, Fásirú àgbà.
Yes.
Gbogbo kọ́dà bẹ́yẹn lè sọ yà ní jù bẹ́ẹ̀ lọ abẹ́ yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá pòfẹ́sọ̀.
Ẹ.
Ṣàwádìí kó Fèmí.
Ah, alhamdulillah.
Èyí ṣe wà ní kò tafsiri àgbà lọ́rí. Tẹ́tù mo fẹ́ kí n máa sọ̀rọ̀ bí mi.
Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ fún mi lọ́wọ́ tèmi náà.
Ah, túláàsì, àpọ́nlé lára ń fẹ́.
Fáfà ní wọ́n tó ń fẹnu sátánì tí ò dá mọ́ mi láà.
Ẹ́ẹ́, mọ́lẹ̀lẹ̀kulẹ̀ máa dáa.
Masha Allah.
Akẹ́kọ̀ọ́ máa rẹ̀ ṣe rí àwọn ọmọ ẹ̀.
Ipò tí mo wà nù lórí lónìí, ipò táwọn tó bí ọba ń bọ́ tán bá rí mi tí ń bọ̀ wọ́n dìde.
Lágbára Ọlọ́run, àwọn ọ̀gbọ́dọ̀ dágbà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run ò fojú orí tó ń tí máa tó lálùbáríkà. Rárá o.
Táǹsẹ̀bù tẹ́yìn dòkó tí wọ́n dàrú lọ́dọ̀.
Rárá, ó dàrú, ó dàrú, ó dàrú.
Ó lè pé 20, ó tún pé 1, ó tún pé 6.
Yes.
Èyí ṣe pé ọ̀mọ̀wé bó ti wúlò tó òun.
Ọlá ní ẹsẹ̀.
Ọ̀tọ̀ làgbà ọ̀tọ̀ lẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ lágbà, ọ̀tọ̀ lẹ̀gbọ́n.
Àgbà ní lóòótọ́.
Ẹ dákọ̀ ànẹ́bì kẹjọ́ sàgbà nẹ́bì Muhammad.
Kò sí.
Allah.
Òun ló dé kí àwọn ọlọ́ni wọlé gbọ́n ẹni tó ọba sáà tí wò lálẹ́ kìí àmọ́ wà láì kò ní kọjá.
Bó ti rí nù náà.
La ilaha illallah.
Èyí tó sì máa wò lè gbàgbé eré ẹsẹ̀ ló ṣe wọ ọmọ ọdún. Wọ́n ló lọ́wọ́ àrẹ lè kúrò. Nígbà làwọn dé náà.
Olórí lóòótọ́ lóòótọ́ ọ̀dà.
Ìlò tí ọ̀gá ló lọ́ra olóòtú wọ́n tìrè ni.
Akramakumul karim.
Mo sọ pé ọ̀rọ̀ ni mo wá sọ lálẹ́.
Ẹ̀já máa ilé là ń sọ yìí náà, kálukú tí mú tiẹ̀ bẹ́ẹ̀ ti sọ òun. Àti lélẹ̀.
Bí mo ti lè fò tẹ̀lé yín lánàá kọ́ ní tòní.
Láéláé. Rárá o.
Ara àlùbáríkà lè Sàràkí náà.
Ara ká máa wá jíṣẹ́ rẹ̀ wà báyìí nísìn. Ẹ jòkó lẹ̀ ni. Ẹ̀yin ọmọ náà lọ báyìí kẹ́ ẹ dé.
Òpin àwọn tó kú tán lè kú torí Sàràkí ìjọba tí kò sí àwọn màmá àgbàjẹ́ kan.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ọba wa jòkó níbi ọba wa jòkó láwùjọ àwọn tí Sàrà yín sẹ́pẹ̀ ń dìtẹ̀ yín.
Sẹ́mu wọn lọ́ta ni. Ẹ lè mú wọn lọ́ta náà.
Ilé Sàràkí gbè mí.
Alhamdulillah tí ẹ dúpẹ́ ń bẹ̀ o.
Sórí ibú mẹ́. Sàràkí àná ni mí, Sàràkí òní, Sàràkí ọ̀la, Sàràkí láíláí.
Lágbára Ọlọ́run Sàràkí láíláí.
Ẹ bá tó mẹ́nà tó bá tó mẹ́nà ta Sàràkí ó ṣòfò tọmọtọmọ.
Ọ̀ọ́ tọmọtọmọ nìkan kọ́ wọ́n yẹ rí tiẹ̀ lé wọn.
Dọ́gbọ̀gbà. Ìkáṣe.
Ẹ gbọ́ dáadáa.
Àìtẹ́yìn kára dọwọ́ bò mọ́nà.
Àmọ́ àyè tí mo wà, àyè wọn gbà mí láì kí n máa pàdé tí nǹkan kan lé.
Ọ̀gbà ní àti wà nípò àgbà náà.
Ayakumullah.
Àgbà dà mí àmọ́ òjì dà.
Ọlọ́run ó sì yọ̀ǹda kẹ́yìn náà dàgbà. Bẹ́ẹ̀ni yóò bá gùn rárá, Ọlọ́run ó yọ̀ǹda 450 fún yín ká má lè tiẹ̀. Bẹ́ẹ̀ bá kú nígbà náà ní àtúrò kù yín.
Ọlọ́wọ́ ayé nínú.
La tugayyiru, la tugayyiru salalimakum. La tugayyiru salalimakum.
Ẹ má pààrọ̀ àgà kẹ́ ẹ tó gbé yín ṣubú.
Àgbà tẹ́ ṣubú lára ẹ̀ má pàrọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni. Àìpàrọ̀ ẹ̀.
Ẹ má pààrọ̀ ẹ̀.
Wala kidamikum.
Ẹ má sì pààrọ̀ ẹsẹ̀.
Ẹ má pàrọ̀ ẹsẹ̀. Walakin gayyiru niyyatikum.
Àníyàn yín ni ẹ lọ wò.
Wa ala niyyatikum tursaqun.
Allah.
Lérí afárá agbẹ́rin bá níyàn yín bá ṣe rí láti máa ràn yín sí.
Láṣẹ máa ràn yín ṣe.
Akramakumul karim.
Ìbáwa náà rèé.
Bàbá bí tẹ̀yìn kọ̀ ẹ̀ka jẹ́ èèyàn mọ́.
Ó dá ilé ayé. Kọ́lá yẹn ràn wá yìí náà. Ẹ bá ń tẹ̀lé yín wá.
Àráyè mọ́.
Àyè wá dá.
Wọ́n parí wà sẹ́ni dìrò oko. Lánàá tá a parí náà pẹ̀lú ọba àlọ́rin nílọrin.
Bẹ́ẹ̀ni.
Ní Gàmbàrí.
Àwa ti lọ dírò kò jù wa.
Gbéra ọ̀dà Abẹ́òkúta.
Ọ̀sáyè máa.
Láàárọ̀ ìyá dájí lọ dìrò oko.
Bẹ́ẹ̀ni.
Mo parí wà sí láago 6 kọjá ìṣẹ́jú 15.
Lágbéra ẹja máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ti dìrò oko lógun state. À ń bọ̀ bí àárọ̀ la à ń lọ mọ̀wé ìbàfò.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀lẹ́ àwọn Ìbàdàn, alẹ́ ọ̀la wà ní ọgbà alẹ́ lọ́sùn state. Sunday wọn àlókè ìrù.
Ẹ dákun bẹ́ẹ̀ bá wá nípa rẹ̀ wà máa pé àbí kìnnì kan àbí kìnnì kan. Ẹ dákun.
Tí n bá wá wá bí ìtumọ̀ tẹ́ ń gbé kiri lẹ́tọ̀ fún.
Iná ìwọ àá náà kọ́ wọ́n fún ni.
Àti sọ.
Wọ́n láti wí. Nígbà tó àfọwọ́ pé.
Kò sí ilé èmi èsì tara kẹ́ ẹ gbé túmọ̀ bẹ́ẹ̀ kì í nù mí. Mo ń bí kálukú bá ti rí lé ní kóso rẹ̀.
Náà ni kóso Ẹ̀rọ bá ti ṣe ọkùnrin tí bàbá ẹlòmíì ṣe tẹ́ kú nù.
Èyí tí kálukú ń ṣe òun náà ojogún ẹ̀ ní bàbá rẹ̀. ṣe lẹ́yìn Náà ni.
Wọ́n sì gbogbo ẹ̀. Wọ́n ní wọ́n pín gún aṣọ, wọ́n sì gbọ́dọ̀ pín gún èyí náà.
Akramakumul karim.
Ẹni wọn bá ṣe mọ̀nàmí kí lè bàbá rẹ̀ fẹ́ jẹ́ bí kò ní mọ́sẹ́ mi ṣe ní àti mọ̀nàmí.
Wàhálà yóò kú kọ́dà yóò mọ̀ sẹ́jú bàbá tiẹ̀ lọ.
Ẹni fi bàjẹ́ bí kò ní tó yẹn sí ní yọba yẹn jẹ́.
Yóò bá yẹn jẹ́ ni.
Allah.
A ní ẹ má tẹ̀lé tí àwa ni ẹ wá bí ẹ wo wèrè. Lásìrí tiẹ̀ náà bò.
Ọ̀dẹ̀.
Ẹ bá àmọ́ bí o ti kú ó.
Yes, of course.
Ẹ̀yin náà ṣe pé ọ̀rọ̀ àbíkẹ́sì gbọ́.
Ẹnu àbọ̀ ti rí nù náà. Má délé mi mọ́ òfin méjì náà ni ìwọ náà ní délé wa.
وعدد من الرحمن
Ẹjọ́ pé mọ́tò ní Sàràkí mọ́ mi ò tí ì rí.
Pé kò tún wẹ̀ bí èdè èdè.
Ìrí ń tọ̀. Wọ́n délé Sàràkí má taniọ́. Tí a ti mẹ́ pẹ̀lú Sàràkí bá ń ṣiṣẹ́ fún yín ni.
À ń ṣiṣẹ́ fún yín ni.
Wọ́n bá yín dùnkù ni.
Rárá kí la fẹ́ jẹ, ìtajà yóò ti tó.
Wọ́n lẹ́ fún mi lẹ́sìn ni.
Kí láyìí ṣe?
Mo bẹ̀rẹ̀ kọmíṣánná ni.
Ṣé bá àwọn ọlọ́mọlẹ̀ wá ń jà fún ní àyín?
Mo dẹ́ fún yín board member ni.
Rárá náà.
Àwọn ń ṣiṣẹ́ fún yín ni. Ẹ lọ flashback ẹ mọ ipò tá a ti jà.
Ah!
Tí ò ní compensation ní.
Ah! Tí ò ní bẹ́ẹ̀ ni náà a sì bínú.
Tá a tún torí ẹ̀ bínú.
Ṣe ń lọ.
Bẹ́ẹ̀ bá gbàgbé àrùn yín létí.
Ní ìtẹ̀ ìnira wọn létí.
Ọ̀ àwa lè rántí. Ẹ má sọ ẹjá wọ́n sọ.
وعدد من الرحمن فضلا ونعمة
Káyì. Bàbá yìí.
Bàbá
عليك.
Àwa náà ń after ló kọ́lẹ̀.
alókọ̀ afọkọ́lẹ̀ gan. Àṣẹlẹ̀ wọ̀ bàjẹ́.
Dr. Bukola Saraki ti ń júlú ká tó mọ̀ kó tó mọ̀ wáyé.
Insha Allah.
Àmọ́ kí wá sí gómìnà àwọn tá a lè tọrọ lọ́dọ̀ bàbá ni.
Sọ́tán.
Láti yá àdùn tẹ̀lé Mọ́kà.
Nígbà tí ò yé wọ, ọ̀wá ń wí.
Bàbá sì yarí máa lọ́wọ́. Wọ́n sì máa wọn àlàyé wá tó dáa.
Evidences.
Mi fẹ́ mọ́ ọmọ mi ṣe máa ṣe gómìnà. Ẹ fún mi lọ́mọ lọ́dọ̀ yìí ẹ̀sùn bàbá ọlọ́pàá lọ ní kó fún mi lọ́mọ ni. Mi fẹ́ jọjọjọjọ. Gbogbo àsìgbà wọn wá sàdọ̀ àmọ́ lọ. Wọ́n kí wa tán, wọ́n wá bà wọn lọ́wọ́ sọ wọlé. Wọ́n ní bàbá àjíṣẹ́ fún àjíṣẹ́ fún lọ ní bàbá délé. Kọ́lá àjíṣẹ́ fún bàbá lọ ní bẹ́ẹ̀ ní kò bá yín bímọ.
Allah.
Kí wọ́n ló bí kí. Ó ní mi sọ bẹ́ẹ̀. Bàbá tó lọ́mọ rẹ̀ lóun fẹ́ lọ́mọ kọ́ wá ṣe gómìnà. Oníwọ̀ faramọ́. Àjíṣẹ́ rẹ̀ Sanusi òkè ló sọ yìí. Ó lè jọ ẹ lọ́tọ̀ àwọn ọ́fíìsì náà kẹgbàrí.
Allah akbar.
Allah.
Ẹ̀sìn lọ Mẹ́kà lọ́dún náà.
Ń bẹ nínú àkọọ́lẹ̀ gbọ̀kọ́ ló ń ṣe gómìnà ní Kwara sí àwọn sábà bí o.
Wọ́n bó ti rí nù, tí ò yé wọ níjọ́ ni wọ́n dé, ọmọ ọdún mélòó ni ọ́?
Bẹ́ẹ̀ni.
Bàbá Igan ṣàgbárẹ́.
Ọmọ nǹkan fẹnu rẹ sọ. Bàbá ńlá bàbá nìkan yóò lé mi ní Sàràkí.
Á láíláí géètì àyàn gbọ́dọ̀ tì máa wà. Àwọn láì sálámà kí là ń bá a ká.
Yes. Gbọ́dọ̀ ìtọ́ ní jábílá kẹ́kẹ́ akẹ́wọ̀n yìí báyìí.
Ńgbà tá àráyè tí àwọn ọ̀ráyè àyè wá dà
Àwọn ìgbà tá a jẹ́.
Àwọn dẹ̀dẹ̀
wẹ̀ndẹ́.
Bàbá ń tara ẹgbẹ́ ni wọ́n sọ̀rọ̀ bá ṣe rí ọ̀rẹ́
rẹ̀.
Bẹ́ẹ̀ lọ́rẹ́ dẹ̀dẹ̀wù rẹ sọ̀rọ̀ sí ẹ̀ wà fèsì ẹ̀dà bákan náà.
lórí kí láàfin lẹ́sìn lára rẹ̀. Wọ́n tó ti mú nǹkan lára rẹ̀ nǹkan tó sì dá wọn mú kú.
Ìwọ dẹ̀dẹ̀wù rẹ tó sọ̀rọ̀.
Ìwọ.
Bẹ́ẹ̀ yẹn bá dán olóhùn ó di wẹ̀ndẹ́nu.
Òpè ń pè mí sánà mùdírù.
Bẹ́ẹ̀ isi báyìí isi báyìí lẹ́nu mi bá dóyìn.
Ẹ ìmọ̀
وعدد
Akramakumul karim.
Ah, ọwà.
ẹ dákun, ẹ dákun, ẹ change structure yẹn, ẹ padà sí structure bàbá.
Ẹ dákun ẹ tẹ́jẹ̀.
Ìfẹ́ ni bàbá fi bá kálukú lò.
Ìfẹ́ ni bàbá ọ̀dọ́ ta mọ́.
Ní Sàràkí ilé ìfẹ́ ni.
Gbogbo kálukú ní wọlé.
Ẹ bá pàdé àwọn tó wà lára tẹ́lẹ̀ tó kù lára ẹ má ṣe pèlú wọn.
Ẹ má ṣe pé ẹ má bẹ́ẹ̀ bú.
Ẹ gbọ́dọ̀ pèpè àfọ̀n nǹkan mẹ́ta.
Kí ni àti kí ẹjá sọ mẹ́tẹ̀ẹ̀ta kó tó bá ná.
Díjì alẹ́ èyíjáàdù. Kí ẹ máa dá wà kọ́mọ́ sí lọ́dọ̀ ẹ̀nà kankan.
Ọ̀dà wa yọ ṣẹlẹ̀ sí ọ.
Ọba dá wà láyé ọ̀dá wà ń sáré.
Ọ̀sọ́gbọ́n ó tiẹ̀ dá wà láyé náà ìjọ kan. Ọ̀sọ́gbọ́n tó rí dá sí.
Ọ̀gá gbọ́dọ̀ má rí mi yọ padà pọ́ kí ìjọ kan yọ mẹ́lò mi.
Wọ́n padà pọ̀ tí ìjọ kan.
Pèpè rẹ̀ kalẹ̀ pé èmi lọ̀gá mi bí èmi lọ̀gá máa bẹ̀ sí ara èmi lọ náwó lọ mówó jáde lọ ṣe báyìí.
Èmi lọ mówó jáde.
Má pa mẹ́nẹ́ta rẹ̀ sínú ẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀.
Má pàmánẹ́ǹtì ẹ̀ bẹ́ẹ̀. Àwọn nǹkan lọ́wọ́ à ń bẹ̀ lánàá kí wọ́n tó dé.
Jọ wà yí pé ńgbà kan ò tí ì débẹ̀ mọ́. Ìgbà kan ló débẹ̀ wọ́n tún kú mbẹ́.
Ńgbà kan ló dé. Ìgbà kan náà ló ní síbẹ̀ mọ́.
Ó tún lè tún padà síbẹ̀.
Ó kí lọ́kọ̀ Ọlọ́run ẹ bọ́bẹ̀ ètò ní.
Al-ijadu ìdáwà ìdáyé sí.
Ìdáwà yóò ṣẹlẹ̀ sí ọ. Ó dé ní.
Na'am.
Wal-ìdáhùn kúkú
Allah.
yóò ṣẹlẹ̀ sí ọ.
Yóò ṣẹlẹ̀ sí ọ.
Bẹ́ẹ̀ni.
Wàtàgìyìrù saman, changing of time.
Ìyípadà àgbà yóò ṣẹlẹ̀ sí ọ.
Bẹ́ẹ̀ dà láyé.
Gbogbo ilẹ̀ kan no condition is permanent.
Gbogbo orílẹ̀ ká
Kí ló dé tígbà bọ́ lọ́wọ́ yín tíjọba bọ́ lọ́wọ́ yín tẹ́ wá rí gbígbà tẹ́ pé gbígbà tẹ́ ti kú sáyé?
ẹ kú sáyé náà nígbà táyé ti tán.
Nígbà táyé yìí ti tán.
No, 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 not like that.
Ayakumullah.
Ẹ sì lè mú ẹni tí ọba fò lọ kọ́mọ́ fò lọ.
Torí gbà tí gbogbo wọn ń bẹ lọ́dọ̀ yín àtẹ gbogbo náà kẹlẹ́ satisfy.
Gbogbo wọn náà kọ́ wọn rí tán fẹ́ tán.
Àwọn kan wà tó ga ọ̀tí ẹ̀ tẹ́ wọn lọ́rùn rárá. Tó ṣe pé ẹ̀yin yìí lẹ wà ń pò tẹ́yìn tọ́jú wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà rí súnmọ́ ọ̀rọ̀ gà.
Wọn ọ̀rọ̀ gà á.
Ìtọ́nà bá ń kọ́yọ sọ́wọ́ tí nílẹ̀ ń fi ń gbọ́ bùkátà tiwọn. Ọ̀gá ò sí ń pò mọ́, èyí ló sí ń pò mọ́. Àwọn kúrò tó ọba lọ́mọ mi.
Wọ́n kúnú àfi kí wọ́n lọ́bọ̀ míì. Ntẹ́lómi ọjà lọ́wọ́ lọ. Yóò wá kúlẹ̀.
La ilaha illallah.
Wọn lọ́dà kìkì lọ́pàá ní alẹ́ bi.
Ìtọ́ bá lẹ́nu míì lọ, ìwọ̀n sọ́dọ̀ ta yín.
Nínú ọ̀dọ̀ tá yín ẹ kí.
Ọwọ́ àti ọ̀jẹ̀ lọ ni.
Bẹ́ẹ̀ ni ó tún bẹ̀rẹ̀ padà dé. Ẹjọ́ tún bẹ̀rẹ̀ kẹrì, òun lẹ́kọ̀ọ́ rí.
Àbàtà kan lè Sàràkí tí ì gbé.
Ilé yẹ sí ìránró. Bọ́ ọba ló dé Káàbọ̀ wọlé àlẹ́ ọ̀tẹ́lẹ̀ ìwọ lọ́lọ́.
Ilé kan tí ìrẹ́rù lè Sàràkí o. Ọ̀tọ̀ ní káàbọ̀. Káàbọ̀.
Káàbọ̀.
Bàbá Sàràkí ó wọlé ẹ̀. Ó ti bẹ̀rẹ̀ àlọ́ sí i.
Orí pẹ́tẹ́kì.
Ọ̀tán náà Èdìyàn mọ́ nínú ilé yìí.
Bọ̀kan ní yín bẹ́ẹ̀ bá ti rí nǹkan tó yíyà kó lẹ́yìn díẹ̀ báyìí. Bẹ́ẹ̀ pàdé ẹ̀ orin ọ̀tẹ̀.
Orin ọ̀tẹ̀.
Ẹ máa mú àlójú. Ẹ máa kú ẹ máa ṣe pé.
Ẹ ṣe pé Pé àkìlódé. Ọ̀yẹ́ kó máa rí báyẹn.
Ẹ máa tẹ́ pé ní changing of time.
Ìgbà máa yí padà, ìgbà máa yí padà, í máa yí padà.
Qala Hakim.
Kí ni pòfẹ́sọ̀ tó wí jàre àti láàní pẹ́ púpọ̀?
Qad yasunnu ba'du an-nasi bika su'an.
Naam.
Àwọn èèyàn mọ òrùrù kúrò sí ọ pé èèyàn bú
Èèyàn bú mi lágbájá.
nígbà kan.
Naam.
Okay.
Wa qad yasunnu al-akharuna annaka atharu.
Allah.
Annaka atharu min as-samai.
Min as-samai.
Àwọn kan tún máa rò sí ọ pé kọ́dà ọ̀fẹ́ mọ ju sánmà lọ.
Kai.
Wọ́n lọ dáa ju sánmà kan.
Ó dáa ju sánmà lọ.
Báwọn kan tí ròyìn rẹ̀ pọ̀ dáa.
Àwọn kan sì máa sọ pé ọ̀dà méjì náà ni lẹ́tà méjì méjì ni. Wọ́n kọ́ dáadáa.
Nígbà tí gbogbo yín bẹ lọ́dọ̀ Sàràkí tí ìjọba ń bẹ lọ́wọ́ wa, ṣé gbogbo yín lè ròyìn pé ọ̀gá dáa?
Gbogbo yín náà kọ́ o, bẹ́ẹ̀ lómi bá rọ̀gà sọ dáadáa, wọ́n bá kó mbẹ̀ tán yóò wí mi.
Ìbá wa tẹ̀ ẹ̀rán rè.
Ahọ́n.
Àwọn náà lẹ́ẹ̀ràn.
Èwo lọ́sẹ̀ yìí wá ń bẹ́.
Ẹ lọ ẹ bá dọ́dọ̀ wájú ọ̀gá, ẹ bá sọ́ba.
Ẹ bá sọ báyìí fa, ẹ bá wí báyìí fa, kán ṣe àwọn fa.
Àwọn kan sì gba àfa ìwájú rẹ wájú gẹ̀rẹ́gẹ̀ bá ń kí ẹ bá dákẹ́ bá ń dúpẹ́ fọ́gà. Àwọn ẹ bá sọ ọ̀gá bá ọ̀gá wò mí rẹ̀ púpọ̀.
Wá wò mí Wọn yà sí mi, a sì ń jíṣẹ́ yín.
Àwọn akẹ́ ẹ̀rán náà nì.
À ń jíṣẹ́ yín, àníyàn ní takò ọjọ́ ọjọ́ wọn orí ọ rí wọn ọjọ́ wọn ọjọ́ wọn orí ọ.
Orí ọ̀dá mọ́.
Orí ọ̀dá mọ́. Nígbà tó fà níyàn rẹ wọnú ilé yìí, wọn ò lè rí ẹ̀ náà.
Báwọn kan bá wà lọ́ọ̀ da, àwọn kan sọ pé ọ̀dà ju sánmà lọ.
Bẹ́ẹ̀ni.
Walakin la yanfa'aka awulayi.
Ṣùgbọ́n
Àtẹ̀ntọ́lọ̀ da.
Àtẹ̀ntọ́lọ̀ da.
Àtẹ̀ntọ́lọ̀ da.
Wọn lè ṣàǹfààní kankan fún ọ.
Kò sàǹfààní kankan fún ọ.
Wọn ò sí ọ lóore kankan.
Ẹni ọlọ́ọ̀ da orí ahọ́n lè wí. Ẹ̀ntọ́lọ̀ da orí ahọ́n lè wí.
Àwọn méjì ò wúlò fún ẹ.
Kò tú kíní kan lára rẹ̀.
Kò tuyẹ kan.
Afa yìí.
Bàbá.
Akramakum.
Walakin la yanfa'aka. Àní ò sí ọ láǹfààní.
Kò sí ọ lóore kankan.
Wala yadurraka awulayi. Wala yadurraka awulaika. Gbogbo wọn nìyẹn yẹn kò sí ní kò nira bá wọn. Lẹ́yìn ọ̀dà ọ̀dà kò lè ṣàǹfààní fún ọ. Ọ̀dà ọ̀dà kò sí ní fara ní ọ.
Ìfara ni ọ, wọn lè ní ọmọ sùn.
Àmọ́ alimuhimu èyí tó wá jẹ́ pàtàkì sí ọ̀gá hakíkàtúkà ní afáyí alimuhimu hakíkàtúkà òní kí wọ́n gbẹ̀dọ̀ mọ́ta ni ó.
Lọ ṣèwádìí ara ẹ̀.
Pàápàá rẹ̀ ta ni wọ́n.
Lọ ṣèwádìí ara ẹ̀.
Wọ́n fúnra ẹ̀ zami ara Eléyìí bú ni ọ́ ni.
Ẹ̀ ta ni ẹ́? Abẹ́rẹ́ ìlé. Ẹni àdúrà ni ọ́ ni abẹ́ni èpè. Ṣèwádìí ara ẹ̀.
Èèyàn gidi ni ọ́ tí Sàràkí kọ́ mẹ́rọ abẹ́ranko tí Sàràkí kọ́ mẹ́rọ.
Orí kò sí bá ti kó ìyànjọ́ tà ní kẹran mérò.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́ bá jẹ́nu méjèèjì kò dáhùn síkún ara rẹ̀.
Àwọn àgbààgbà kan bá bá Sàràkí lò, àwọn tó ti kú àtàwọn tí ń bẹ nísìn, àwọn máa wá orí fún yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Nísìn bẹ́ẹ̀ ni wọ́n ti máa takò yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni kan bá ní ọ̀gá dákọ̀
Ṣùgbọ́n àwọn tí máa takò yẹn tó bá rí kan nú àwọn tájọ já gbàgbọ́ rà padà bẹ́ẹ̀ wọ́n sì padà.
Padà.
Tọ́wọ́n ọlọ́yin ló jẹ́ o pèsè ìbá takò wájú ọ̀gá
Wọ́n káyàrá wọn.
Wọ́n gbọ́ káyé ara wọn.
Ẹgbọ́ káyì. Àwọn àgbàgbà tó wá kó pẹ̀lú ọ̀gá lónìí ẹbí rá bí wọ́n lè rè. Alájọ ọba àjára bàbá dáadáa ni.
Bẹ́ẹ̀ni.
Alájọ wa Adésínà Jíngó bàbá dáadáa ni.
Bàbá rí mọ́kọ́. Bẹ́ẹ̀ni.
Bàbá wa Ṣáàkì òní wà bàbá dáadáa. Bàbá wa Isiaka Agaka Sàkílẹ̀ Ṣáájú Agaka ló sàlékún àlàáfíà fún bàbá náà.
Àmín, àmín.
Bàbá dáadáa ni wọ́n lọ́dọ̀ tèmi o. Bàbá dáadáa ni wọ́n o. Àwọn tá a lè kí bàbá dáadáa ni. Àgbà yóò kọ́ lọ́ọ̀bí rẹ̀.
Tó kò sí fọmọ sọ.
Àmọ́ tí ọjọ́ rẹ̀ lónìí àpò ti jágbà búdú tí ọjọ́ wọn ni pé Ọlọ́run pé iṣẹ́ àgbàlẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni àgbálẹ̀ yín ni.
Àbá yìí àgbàlẹ̀ bàbá yìí náà lọ́jẹ́.
Bàbá. Ẹkọrin ẹbí kíra yín.
Wàkàyèrú abẹ́yìn.
وخير أبي
Táwọn kí bàbá rí bàbá rí bàbá rí.
وخير أبي من يقول له أبونا من يقال له أبونا.
Bàbọ̀. Ẹni tá a lè gbá máìkì mẹ́ta bí àwọn bàbá wa nù. Àwọn bàbá wa náà ń bọ̀. Kọ́ra lẹ́yìn àwọn kan bàbá wa nù.
Bẹ́ẹ̀ni.
Bàbá rí nu.
من يقال له أبونا.
Àmọ́ bàbá wíìrì kan bẹ nísì.
وشر أبي
Àwọn àgbákò bàbá kan bẹ.
من يقال له أبوه.
Bàbá tó gbé tán bá bọ̀ tọ́ bá ní bàbá wa ń gbé bàbá bàbá wọn ẹ̀.
Bàbá àwọn ọmọ ẹ̀. Bàbá tèmi wọ́n búrákẹ́tì ẹ̀ ní bàbá àwọn ọmọ ẹ̀ ní tèmi ẹ̀.
Ó ṣe bàbá Ó tó kan Sàràkí bá gbà ní.
Àgbà ní.
Tẹ́yìn bá ní túkú dé àgbàdo àwọn aláàfáà kálẹ̀ pé níwájú òní da ìlú.
Àwọn eléyìí ò ní pé yàn.
Ẹ̀sìn ránṣẹ́ pè wá kẹbí ìrúsùn ìgbélé tó rí báyìí.
Irọ́ o, àwọn eléyìí ò ní pé.
Àmọ́ ẹ̀ ní pé ńgbẹ́ tó ní pé tọmọ tí yóò ní padà dá lọ́la.
وخير أبي من يقال له أبونا.
Ẹ mọ̀ kọ́ da fún bàbá wèrè fún ọmọ kọ́ da fún ìjà wọn lọ́fà.
Alhamdulillah.
Owó ni èmi mo ní fọkànbalẹ̀.
Yes,
Kò sí mo dé tọrọ kí wọ́n mi pé èèyàn ni.
Àṣírí yín bò.
Èyí sì fi political appointment kí fi dè yẹn.
Iṣẹ́ àfa yìí náà ni.
Àlùkò àlọ́ sọ mí lé.
Ó ti tán kí wàá ní fìtínà.
وخير أبي من يقال له أبونا.
Ẹbẹ́ yẹn ò ní kò láyé fi mọ̀ ọ́, mo kó mẹ́ta nìkan dọ̀ mọ́.
Wọ́n á gbé níbo gbogbo tó kó iná mọ́, ó ti tán.
وخير أبي من يقال له أبونا.
Ẹgbọ́n ti dákẹ́ mo fi dára yín gbọ́ ní àyè o.
وشر أبي من يقال له أبوه. وشر أبي من يقال له أبوه.
Nítorí kábàlà bàbá wọn bàbá dẹ̀dẹ̀ wèrè mu.
Àwọn wẹ̀dẹ́.
Èyí tó ṣẹlẹ̀ láàrin àwa aláàfáà síra wa. No condition is permanent.
Kò lè máa lọ gbére.
A lè máa ba lórí àkàmọ́jà.
A ṣe àṣẹ ní gúnra wa, kọ́dà bí ẹjọ́ máa ìyá kan náà.
Agúnra wa ni.
Ẹ sì tó sọra yín lẹ̀.
Àfa yìí.
Bàbá.
Ń bẹ bẹ́ẹ̀ bàbá dẹ̀dẹ̀ lẹ́sìn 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 wà.
Ẹ̀yin dẹ̀dẹ̀ wúrẹ̀.
Nítorí káwọn bàbá dẹ̀dẹ̀ àwọn bàbá dẹ̀dẹ̀ ni wọ́n ṣe tí wọ́n ṣe àwọn ọmọ ìyá wa ṣe.
Ẹ wá kí ló ṣe yín, kí ló ṣe yín.
Àti Pọfẹsọ Amánà àtẹ̀yìntẹ̀ yòókù yìí. Ẹ̀yin bá ń pè lọ́mọ. Àṣẹ ní pè ní yín.
Ẹ ní làákàyè, àwọn eléyìí ní làákàyè gan.
Ẹ wá ní sẹ́jà kí lọ́sẹ̀ la sàrẹ́ ẹ wá ṣiṣẹ́ lórí ẹ̀.
Ó sì yanjú.
Ọ̀gá wa ní pè wá l'Àbújá. Lọ́wọ́ ilé fi ilẹ̀ o. Kọ́sẹ́ ń gbélé fi replace yìí láéláé. Ó pè wá tí ọ̀sán bàbá dèdè ló ń bẹ̀.
Kò sí wọn ẹ̀yìn òwúlẹ̀ àpè wọn sí i, ó ti mọ̀ wọ́n bá nǹkan jẹ́ tẹ́lẹ̀.
Ó ti mọ̀ pé ẹ̀ka dàgbà ní rí yìí ò pé.
Tí wọ́n jẹ ká ní wọ́n jẹ náà wọ́n wá wá.
وخير أبي من يقال له أبونا. وشر أبي من يقال له أبوه.
Ẹ máa fojú bìtírẹ́yàwó èmi yàdá ọmọ àlùbáríkà tó ń fẹ́ ló jẹun.
Mélòó la dáma ní ìdààmú ojú adúrú wàhálà yìí wọ́n látọ̀ wá pa ń lọ.
Ipò tí mo wà kò sẹ́ni tó dọ̀wájú mi tí wọ́n kọ̀.
Kò sí kálu gbogbo wọn pátá ọmọ yín ni wọ́n ṣe lónìí.
Pátápátá.
Yẹ́nyẹ́ àpáyàfi. Wá sí wá gbà.
Gbogbo yòówù kẹ́ máa gbà nínú ipò láyé. Abẹ́mi lẹ́wà ńlọ.
Lágbára Ọlọ́run.
Ẹni kò ní léwájú mi kí n lé èèmọ̀ ọmọ ta ni n bá ṣe kọ̀rọ̀.
Ọ̀hún ó ti rí nù. Èyí ní yóò kọ́.
Àníyàn tá a ṣe fi ń bá yín ṣe Ọlọ́run ló pẹ̀lú wa.
Ọlọ́run kúkú ń lò ó.
À ń dé èèyàn sí.
Alhamdulillah.
Gbogbo tẹ́ pẹ́ àdéṣe wáyé fún ẹ̀rí yìí tẹ̀ bá pa mí.
Bàbá.
Lé mi ọmọ àlùbáríkà tí ń fẹ́ ló jẹun.
Mélòó la tá a máa ti dààmú Wẹ̀
Ìgbà ní ìyá ní bàbá rí lálùkì àmọ́.
Ẹrù tó jowó ẹ̀ lọ.
Sannu malam.
Owó bàbá káwó anáwó bí ẹ ń tẹ́wó bàbá kẹ̀rí mọ́.
Bí kàn ṣe ATM wọn mọ́.
وخير أبي من يقال له أبونا.
وشر
وشر أبي من يقال له أبوه.
Almuhimu hakikọtuka. Èyí tó ṣe pàtàkì ni pé fọ̀tálẹ̀ fọ̀rẹ́lẹ̀ mọ́ra rẹ̀ lẹ́yìn ó gẹ́ni wọ́.
Ṣèwádìí ara rẹ̀.
Wa ma ya'lamuhu Allahu anta àti kí lọ́lọ́ mú ẹ̀mí pẹ̀. Ètò ẹ̀kọ́ jọlógún.
Lọ́yẹ̀ kọ́ jẹ́ ọlọ́run kó mú mọ́ láyà rẹ̀.
Èyí ń pè mí léèyàn, èyí ń pè mí léèyàn. Séèyàn ni mí gan lọ́dọ̀ náà.
Bíra rẹ tilẹ̀kùn mọ́ra rẹ nulẹ̀ kò béèrè kò lè dìjà ọ̀sá lè fara rẹ.
Ìfẹ́ Ìpàdé kálukú gbogbo àwọn tó kù lẹ́yìn tẹ́ bá tẹ́ ń tó sàn pẹ̀lú ìfẹ́ ní tẹ́ mọ́ gbọ́ forí ọ̀tẹ̀, ọ̀rọ̀ ẹ̀tẹ̀, ọ̀rọ̀ ọ̀tẹ̀, ọ̀rọ̀ mùnáfìkí kẹmọ́ fi pàdé wọn ní ọ̀pọ̀lọpọ̀ wọn bá ti padà.
Ìfẹ́ ẹ̀dá padà. Èpè. Sẹ́lẹ̀lẹ̀ kan níbi wọ́n lọ náà kí ni wọ́n kúkú tẹ́lẹ̀.
Tọ́tọ̀.
Èmi tẹ̀lé yàrá ọ̀rọ̀ náà nínú àwọn.
Wa'adid.
Àmọ́ ẹ ti pílánì ọ̀tẹ̀ kalẹ̀.
Ẹ ti dì í kalẹ̀.
Yẹ̀yẹ́ tẹ́ fi wọ́n ṣe lójú ọ̀nà ti wà.
Tí ó ti wà. Ẹ má ṣe yẹn náà.
Kí ni Sàràkí àná ìṣe bẹ́ẹ̀ o?
Náà rárá o. Ẹ dáta náà padà.
Bàbá tòní náà wà lóun ọ̀fẹ́ bẹ́ẹ̀, bàbá òun ti fi bàbá òun ti ṣe tọ́jà lòun fẹ́.
Ìfẹ́ ni kẹ́ ẹ lò.
Bàbá tòní sọ bẹ́ẹ̀. Lídà níbo ti fẹ́ gbọ́dọ̀ òun ti ṣe pẹ̀lú ìfẹ́ òun fẹ́.
Ìfẹ́ òun náà lòun fẹ́ dá padà.
Gbogbo wọn tó bá pàdé àwọn tó kù ní tó ń bá wọn pòwe wọn làwọn ọ̀rọ̀ ọmọ.
Tọ́ sọ́tàn.
Ọ̀pọ̀ báyìí.
Wọn ọ̀rọ̀ mùnáfìkí wọn ọ̀rọ̀ lè mú.
Alára alára òun.
Àmọ́ ń gbé kébò tí lè tẹ̀ tẹ́lẹ̀ nù kì í bọ́ ọ̀dà náà tẹ́lẹ̀ ní èyí.
Bóun náà ní í ṣe lé bóun náà ló tún ká wọn. Nígbà tí ti yí fi lẹ́sẹ̀ kùlé.
Alásọ̀bàjẹ́ ni Mùnáfìkí tó fi rántí bẹ́ẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ lọ jẹ́.
Aláṣọ bàjẹ́. Ẹbí tọ́jà ìyàwó bàbá rẹ̀ ọ̀sá lọ́nu. Ìbọn náà lọ́dà ni wọ́n rú.
Qala Hakimu Haidar.
Kí ni pòfẹ́sọ̀ rẹ̀ báyẹn jẹ́ wọn wà sí lẹ́nu báyìí jàre.
Hina tasra'u sa'adata fi qalbi al-insan.
Allah.
Nígbà tó ń bá ń gbé oríire sọ́kàwé yìí. Ẹ wá yóò padà dá.
Yóò padà dá.
Ọ̀gá yẹn máa ma ṣe bẹ́ẹ̀. Bàbá gbó dáa, tá a bá fara dà á, nǹkan yìí yóò padà nígbà tí ń fẹ́. Ẹ tó sì wọn ni, ẹ gbé ìfẹ́ oríire sẹ́mi wọn ni. Àfa
Akramakumul karim.
àwọn kò ìpọ́pọ̀lọpọ̀ olóṣèlú náà ẹ ti fi rí gbálẹ̀ rí.
Èmi ń dán
Bí ọba máa yìí ẹ̀ mọ́ léèyàn.
Erin dúkú wa.
Àfi gbọ́ bí ọba síbọ̀ kọ̀ sáwà ìwọ wọn wọ́n tẹ̀ wọn ni.
Ìwọ ń dá ìwọ tí wọ́n bá tó lè lè bàbá tẹ́lẹ̀. Ọjẹ́ tó nù.
Njọ́ tó ga sí bàbá Sàràkí ẹ bá sí olóyè. Ẹ wá pé rahimahullah.
Rahimahullah.
Njọ́ tó ń fa ọ̀gá lẹ́wà mẹ́ta lọ́wọ́. Wọ́n sọ̀rọ̀ mẹ́ta. Ẹ jọ̀ọ́ ẹ bá mi dúró tì.
Ẹ̀dúró tì.
Mi ò lẹ́yìn ló ṣèlú o. Ẹ bá mi dúró tì. That is one. Ẹlẹ́kẹ̀jì ẹ máa bá mi sọ òdodo fún. Tẹ́ ẹ bá sọ fún ọlọ́wọ́ bí.
Náà wọ́n àkọwà. Kí lá máa tàn yín sí?
Ó di méjì. Ẹlẹ́kẹta ẹ bá mi kẹ́kọ̀ọ́ ọlọ́run fún. Ọlọ́run sàmànà rẹ̀.
Allah. Allah.
Àmánà mẹ́ta ni.
Ó tó lámàá náà o, ó tó.
Bàbá tó wá tó dàgbà. Ní ilẹ̀ yìí ló ṣèlú o.
Ẹ má sọ̀sẹ̀lú o, tọ̀ kò sí yun bẹ̀ tẹ́lẹ̀.
Ní ilẹ̀ yìí ló ṣèlú o.
Ẹ sá mójútó ọmọ
Ẹ bí ọ̀gá rẹ̀ kékeré bàbá yíyẹ wọ́n sọ fún.
Ọ̀rọ̀ yé òun náà níbi wí ikú yìí.
Wáyé tó sọ mí dàbọ̀ olóṣèlú.
Kò yé ni, kò yé ni. Kò yé.
Sàràkí ni mítòdì kọ. Bàbá yìí sọ olóṣèlú.
Nọ́ọ̀kùn kí la bó ṣe.
Àkókò wọn bọ́ gbérí.
Àyè wá dá.
Mo dọ́tọ̀ gani. Àmọ́ rẹ̀ tọ́ fún mi nù.
Bẹ́ẹ̀ ni náà.
Ìgbọ̀rọ̀ yóò tì.
Kò ojú ọ̀gbọ́dọ̀ tí ọ̀gbọ́dọ̀.
Ìgbọ́dọ̀.
Àbíjọ la mọ̀ pé wá fún yín pé fún kánsẹ́là.
Èsì gbọ́dọ̀ tán. Ìgbọ́dọ̀ tán. Ìgbọ́dọ̀ tán.
Òdodo náà sá ni.
Wáyé tó sọ mí dára tiẹ̀.
Àá. Bọ́ọ̀mù ṣe rí lọ́sẹ̀ fẹ́ máa pè wá àti yàtọ̀ síra wa.
Àǹsàlẹ́sẹ̀ wù látàn. Ìwọ fún tapọ̀.
Fún tán kọ̀ wọ́n bá rí Ọkú lórí nù.
Ọmọ fòkárì. Ìwọ gbòòrè.
Ìjọba ipa tán kọ̀ kú nù. Sí kankan mọ́. Ìyá la kan rìn náà ni.
Hìnà tẹ́sìráwù sàádàtà bí qalbi insani. Nígbà tó bá ń gbé oríire sọ́kàn
Sọ́kàn àwọn èèyàn.
Aláàjì Musa díyì, wọ́n fẹ́ kọ́ ọmọ gbọ́ mi ni. Tóró ẹ ti gbin tọ́ da jù ní ayé.
Ẹ̀yin lẹ́lẹ́rìí ìjòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Náà tí nǹkan yé lọ wà. Bẹ́ẹ̀ làlájì Àlẹ́ Ọlọ́lá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ làlájì Nasiru Àjẹ́ndà.
Àpẹ́ torí tá a rí yín fa. Bẹ́ẹ̀ náà bá dá bá ti yọ fún
Bẹ́ẹ̀ làlájì Sule Májá. Náà tí nǹkan yé lẹ wà.
Ẹ ń yé yín gidigidi. Yé yín gidigidi.
Àyókù tó padà pọ́n ilẹ̀ fà wọ́n sí pé kò rí bá wọn. Kò yé wọn tẹ́lẹ̀.
Kò yé wọn tẹ́lẹ̀. Ọ̀rọ̀ dàrú.
Ara wọn bí talọ́sọ báwọn.
Ara wọn bíi tí wọn náà ń pè wá. Náà wọ́n á yàtọ̀.
Ayàtọ̀ síra wa. Àwọn sì máa.
Tí bá ní mo kó ẹ lónìí ìsọ́ọ̀tì. Ń wá kò tẹ́lẹ̀.
Àṣìlẹ́ni tẹ́ fún pọ̀.
Àmọ́ wọ́n kọ́ lèmi kù bí.
Láìláì.
Láìláì.
Torójọ́ tá à ń pè ló bí àyò fi dà òsì kò sí ọ̀nbẹ.
Ó ti dáyé ńjọ́ náà ni.
Ó tẹ̀ ti dáyé àmọ́ kò sí ọ̀nbẹ.
Sọ àwọn èèpè ìdásọ́rọ̀ gbà náà. Ó ti rí inú jàre ẹnu ọ̀rọ̀ bá dùn àìfọ̀rọ̀ lọ.
Gbogbo táwọn àfáà bá lè gbé lérí káàkiri mọ́ ti yàtọ̀ láàrin wọn.
Alhamdulillah àgbà.
Àyà wọn àgbàlagbà mọ́ wa, àgbà ti dà mí ní ti dàgbà.
Ọlọ́run sì yọ̀ǹda Pẹ̀lú ògbó Ọlọ́run ẹ̀ dàgbà.
Wọ́n fojú ọmọ èké wò mí bíi tìjọ́ mọ́. Fáyé wù lọ́wọ́.
Bárúkọ̀ láǹdà Muhammad.
Má fẹnu sátà mi mọ́.
Dákun, má fẹnu yẹ̀yẹ́ wa mọ́ o, kí tiẹ̀ ní ó lè bá a dá lọ́la o. Bàbá lò ní síwọ́, tó ìbí wọn náà sábì mọ́, máa wo bí wọ́n ti yà lọ́la.
Olùtẹ̀ ìbánu.
Ọ̀sá burú bí eyín kìí ṣe.
Àyìnà tẹ́sìrẹ́ sa'adata bi qalbi insani. Nígbà tó bá ń gorí rẹ sọ́kàn àwọn èèyàn kan. Sàyẹ́bọ̀ àfúnwọ́hu máa ń yẹsẹ̀rá òhà fi qalbika. Ọlọ́run ló gbà wọn kan dìde tó wàá gbowó èsì ẹ̀mí rẹ̀. Ọba fáwọn èèyàn lẹ́kọ̀ọ́ bànújẹ́ mu, ọ padà mú ọmọ rẹ̀ yóò mú.
La ilaha
Ọba pò ọ̀dùnú fún yẹn, wọn náà padà mú ọmọ rẹ̀ yóò mú.
Káì.
Ẹ jọ ṣé Sàràkí ò nídìí ọ̀tá?
Kò nídìí ọ̀tá, wọn nídìí ẹ̀ ń bẹ́ẹ̀ kí wọ́n fẹ́ fi ṣe.
Wọ́n sì nídìí ọ̀tẹ̀. Gbogbo ẹ̀jẹ̀ tó lè pọnú kalẹ̀ fún ọ̀tá àbọ̀tẹ̀ ẹ lọ dànù bí ìkẹ́ ti lù ú. Ayé rẹ ni pé wàá wà neglected.
Insha Allah, ọyẹ ẹ̀jẹ̀ kan yìí.
Wàá wà neglected.
Ẹ bàbá ti rí nù.
Wọ́n lè má di àìlógún ọdún àmọ́ wọ́n jẹ́ alábùjá. Wọ́n lọ màgbà tí ń dágbére fún ọ.
Ńgbà tá à ní gbowó bàálù lọ́wọ́ rẹ̀. Èèlò náà ló ní. Ìjọba náà fi ń gọ̀ ọ̀kadà kí tọ́ mọ́lẹ́jì. Ọba bọ̀ ọ̀kadà wá arìn lọlé.
Epo tí wọ́n.
Wà á díd. Ìmọ̀. Ìmọ̀ àbọ̀.
Máa fi ṣáà.
Fọdúnìyà ayé tà bẹ́ẹ̀.
Tá à ń bẹ́ẹ̀ yìí.
Kàmá tó kọ́ dìmú làhá tó kọ́ dìmú làkà. Bọ́ọ̀ bá ti ti nǹkan síwájú èèyàn kan, wọ́n máa ti síwájú wọn náà. Bẹ́ẹ̀ bá ti síwájú wọn ti síwájú rẹ̀. Àrùn ọmọ rẹ̀. Wọ́n bá ti àgbákò síwájú wọn ti síwájú àwọn ọmọ rẹ̀.
Síwájú wọn.
Bẹ́ẹ̀ni.
Tí wò sì ní lágbára.
Èmi ní wàásù ọ̀tá mùsùlùmí wàásù ọ̀tẹ̀ tí wọ́n bá yìí ṣe.
Àwọn òní Ìfẹ́ ni.
Ìfẹ́ ni. Àwọn tá a fẹ́ gbélé yìí náà ró sátidá.
Sáà ti dáná.
Àwọn tí mọ̀nàbí kí kún ara wa gbogbo
Àbòsí àbòsí ẹ̀gàn.
Ogun tẹ̀lé sọ lẹ́yìn ọ̀gá tẹ̀lé sọ lójú ọ̀gá lẹ́mọ̀ lọ sọ lẹ́yìn.
Ẹ wọ́n kúkú sọ.
Èmi sọ tèmi lójú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá tí síwájú ẹnìkan. Wọ́n padà dá padà síwájú rẹ̀. Wọ́n ti dá padà síwájú àwọn ọmọdé ọmọ rẹ̀.
Ó ti rí nù, ó ti rí nù.
Má tẹ̀sọ̀rọ̀ òhun ní yẹ́wò mọ́. Nǹkan bá gbè lónìí. Tàṣùdù hù gàdá ọkà lọ.
Ọkà lọ́la.
Dandan nìyẹn.
Ọkà.
Ọmọ yìí kí ló wí? Ká máa lọlé.
وعدد من الرحمن فضلا ونعمة.
Ẹ bá ń sọ fún ọ̀gá yìí sẹ́ kọ́lọ̀ ọkà.
وعدد من الرحمن فضلا ونعمة.
Ẹni kọ́ kà. Má bọ̀. Àtọ̀ láti ìdára tọ́lọ̀ sí fún. Kọ́kà ó tó mélòó báyìí?
Ó tó mélòó?
عليك.
Mọ́ tọ́lọ̀ ti parí sára rẹ̀. Ó tó mélòó? Só lè kà?
Ó tó mélòó níbo?
فضلا ونعمة.
Só lè kà?
Olóńkà mọ́.
Ọlọ́run bùn lálùbáríkà. Ó débi bàbá rẹ̀ ló tó kọjá rẹ̀.
Alhamdulillah, ọ̀wá dáa jẹ.
فضلا ونعمة.
Nígbà tí ń sọ yìí náà lónìí tán ọba bíi tiẹ̀ sí Nàìjíríà ò lè tó.
Kò lè tó.
فضلا ونعمة.
Wọ́n ń pè lábùjá, wọ́n lọ bá lé.
Wọ́n lọ bá lé.
Èyí lẹ̀ mọ́.
Bóun ni ká tó ṣe? Gbà wá.
فضلا ونعمة.
Tó wà ní àbí tọ́lọ̀ sí fún.
Allahu Akbar.
Má bọ̀.
عليك.
Tọ́lọ̀ ń parí ẹ̀ sáré.
إذا ما جاء للخير طالب.
Kí ló dé tẹ́nìkan wá wo níwájú ọ̀rẹ́ lọ́dọ̀ tiẹ̀ tó àfọ̀mọ́kì?
Ẹ wọ́n fọn mú.
Ìsàwà. Èmi ojú ni wọn náà dé.
Níjẹ́ ló dé? Kí ló ná o? Èwo wọ́n pè ọ síbẹ̀ kí o mú wá?
Ẹ̀yin alálùbáríkà.
Wọ́n dá yín lóhùn.
وعدد من الرحمن
Ẹ̀yin dàrú, ẹ̀yin dàrú.
Ẹgbẹ́ yòókù mi, ẹ dákun.
فضلا ونعمة عليك إذا ما جاء للخير طالب. وإن امرأ
Àti gbọ́jà rẹ̀.
Afáàtọ́yà.
Àwọn sọ́lọ́ wọn bá
Kí ló wí?
وإن امرأ
Ẹ̀dàkùn jẹ̀mọ́.
لا يرتجى الخير عنده.
Àfáà yìí.
Bàbá.
Àwọn èèyàn náà kan káwọn olùrí lára rẹ̀. Òrí má bọ̀.
Wọn ò rí.
يكن أينا ثقلا على من يصاحب.
Ẹni wọn bá ràn kẹ́kọ̀ọ́ òrí lára rẹ̀ tó ọ̀bá rí yóò tún jẹ́rù tí àgbákò má ti yẹ.
أرادوا ولا
Afa mọ̀ wá rí nǹkan pè ní
هذا الزمان بأهله.
ìgbà máa yí ni.
Ìgbà máa yí padà ní ètò kọlójú kan.
Yìí sì máa change àwọn tó wà níbẹ̀.
هذا الزمان بأهله.
Kí ló dé tẹ́rí tọ́lọ̀ sọ́wọ́ ga tẹ́rí bí nǹkan tí ò dáa?
Kí ló dé?
Ẹ gbàgbé ni Nàìjíríà lájọ wà fa.
Nàìjíríà lájọ wa.
Nígbà tó gbà lọ́wọ́ Àbáṣà ikú lè gbà.
Bẹ́ẹ̀.
Nígbà tó gbà lọ́wọ́ Yar'Adua ikú lè gbà.
Ikú lè gbà á.
Nígbà tó gbà lọ́wọ́ Múrítà lọ́jọ́ kìíní àlẹ́ ikú lè gbà.
Ikú lè gbà á.
أرادوا ولا
Ọwá gbà lọ́wọ́ ọ̀gá gbà sọ̀kalẹ̀ rẹ̀.
Ní rọrùn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó sọ̀kalẹ̀, ó tún lè rìn láàrin ìlú, ó tún lè yan. Ó lè ṣe bó ti wù ú.
Ẹ wá rí bí orí Ọlọ́run.
أرادوا ولا
No condition is permanent.
Kò ní máa lọ bẹ́ẹ̀. Kò ní máa lọ.
هذا الزمان بأهله.
Qala Hakim.
Kí ni pòfẹ́sọ̀ tó ń wí?
Àfáà yìí.
Bàbá.
Uqulul bashari salasatu.
Ẹja sọ mẹ́tẹ̀ẹ̀ta.
Làákàyàwó èèyàn mẹ́ta ni.
Sọ mẹ́tẹ̀ẹ̀ta ká dá dúró.
Uqulun azima. Làákàyà wọn kan tóbi.
Wọ́n ó fúlù gan.
Àwọn kan bẹ làákàyè wọn tóbi. Tatakallamu anil afkari.
Allah.
Wọ́n bá sọ̀rọ̀ báyìí ẹ̀ máa yí rẹ̀.
Ẹ máa ní ilé àṣelágbádá náà lẹ́lọ́sọ tó sọ yìí.
Làákàyè báyìí làákàyè ló fún wa yìí. Ẹ̀ máa yí rẹ̀ wò ni. Number one.
Now,
نعم.
Uqulun mutawassita. Àwọn kan wà láàrin. Làákàyè lò kòjọ mọ́ kẹ́ lò kòjọ mọ́ kẹ́ má lò.
kò sì Kò pé kò sì dínkù. Ọba ká sọ ẹ sá máa wò náà ní pé
Tatakallamu anil ahdas. Òun ò ní gbé nǹkan náà dọ̀ galayi àfọ̀tẹ́.
Àfọ̀tẹ̀.
Ẹ̀kún ta lónìí.
Àwọn alágbájá fún yín.
Ogun yìí. Lágbájá ó sọ báyìí.
Ọ sọ̀rọ̀ yín.
Làákàyè kejì.
Kò sí tó rí kankan bẹ́ẹ̀.
Àfáà yìí.
Bàbá.
Uqulu sagira. Làákàyè lẹ́ẹ̀kẹta kiri. Tatakallamu anil nas. Àfáà yìí.
Bàbá.
Gbogbo èrò wúrí tán. Kò sẹ́ni wọ́n fi lọ tọ́ da lágbájá àkọ́kọ́ ọmọlò.
Kọ̀dọ̀ ẹ má lò.
Àkọ́kọ́ ọmọlò.
Ẹ má lò, ẹ má lò.
Àfáà wa ní fàárí ẹ̀sọ́ fọ́gà yìí.
Ẹ sọ fọ́gà.
Kó sojú kòkòrò. Alẹ́ òwúlà níbi tàkọ́kọ́.
Níbi tà kọ́kọ́ òun.
Ẹ̀làkàyà àkọ́kọ́. Sọ́gbọ́n bàbá kọ́gbọ̀n sojú kòkòrò kí gbogbo ẹ̀ ọ̀pọ̀ lára.
Allah.
Àwọn tó ń la ká ìgbò láti promote, gbò láti ní lọ síwájú tí ọ̀rá yà ń ba tẹ̀lé kẹ̀kẹ́ jẹ́.
Bó láti kú lójú kan. Tí ọ̀rá yẹ ọ̀tẹ̀, tí ọ̀rá yá bò sí.
Kọ́gbọ̀n mú. Wọ́n kọ́ lè ní mílẹ̀ sáà níyà. Ẹlẹ́ẹ̀kejì tó máa gbé sẹ́lẹ̀ wá kama mánéjì òun náà díẹ̀ díẹ̀. Wọ́n tí ó kè sáà ní sáà àmọ́ ẹlẹ́ẹ̀kẹta ọgbọ̀n filẹ̀.
Kọ́gọ̀ fi ẹ̀ kọ́ mọ́ mọ́ yín bọ̀, wọn ò lè wúlò.
Ọmọ gbà làákàyè bàjẹ́ kìíní bàjẹ́ kẹ̀kẹ́ ọmọ gbà wọlé ma.
Làákàyè ké làákàyè. Ìyẹn ò tíyàn sọnù ni.
Torí pé kò sí lásàlámátà mẹ́rin alìsìnàtì O lè la
O ò lè bọ́ bí eléyìí ayé ò lè rí bí sí ọ.
Tọ́lọ́lọ́.
Kí lọ bá fi kún Ọlọ́run tó dá wa gan-an wọn máa sọ̀rọ̀ rẹ̀.
Kí ló wí àfa jẹjẹ?
أرادوا ولا هذا الزمان بأهله.
Ìbọn ọmọ yéésù máa yá àwọn ti mẹ́lẹ̀ ni.
وبينهم فيه تكون النوائب.
Àfa yìí yóò máa yí àná ara wọn báyìí láàrin àwọn èèyàn báyìí títí yóò máa dàbí àdánwò fáwọn kan, ìdùnnú fáwọn kan.
Bàbá.
إذا قلت في شيء نعم فأتمه.
Ẹ̀yìn tó Níjọ́ tí mo lọ sí wáàsí lọ́dọ̀ ẹ̀sìn ló gbójára tí mo sọ nù iná ìwọ náà ti padà. Nínú tó lé ọdọ lákọ̀ọ́kọ́ àti gbogbo ẹni tẹ́ ẹ padà ní pé ọ̀gá promise wọn fún mi, gómìnà kò fún mi.
Ọ̀gá ló wọ́n fún mi lẹ́sìn kò fún mi.
Ọlọ́fun mi sinmi kò fún mi, ọ̀gá wọn ní pé ọlọ́ọ̀ni pé
Ọlọ́run ní ń pè.
nítorí wọn bá sì fún ọkùnrin fún
Allah.
Ẹ wá sọ fún Ghana kó gbére sáyé ẹrú, kó gbére pẹ́ láyé Ọlọ́run, ó yí ṣe bí màá fún ẹ ní nǹkan.
Bọ́lọ̀
Nǹkan tó lọ fẹ́ yìí o, lọ kó síwájú Ọlọ́run.
Bọ́lọ̀ bá fún ọ.
Àfà.
إذا قلت في شيء نعم فأتمه.
Bọ́ bá yìí sọ kankan tó ṣe yes ọgbọ́dọ̀ músẹ́.
فإن نعم
Torí pé nàámú tó ṣe
دين على الحر واجب.
gbèsè ní. Ó ti jẹ́ fọmọ ọdún àbíkọ́ san gbèsè rẹ̀.
وإلا
Àmọ́ àfa ntọ́ ò lè ṣe.
فقل لا.
Bẹ́ẹ̀ bá bá kinní kan ipa mi ọ̀ka ọlọ́ni ọbẹ̀.
Ọlọ́run ni ọjà bẹ̀ sí.
Ọlọ́ni ọbẹ̀ bọ́ bá padà wá sí lérí ìwọ náà ní òkè.
وإلا
Àmọ́ kò ní fẹ̀mí torí pé àfọkànsí pààyàn ó lágbára púpọ̀.
Ọlágbára, ọlágbára.
Kí lè máa fọkàn báyìí lórí nǹkan tẹ̀ ní fún sí? Ẹ tó fẹ́ fún tiwa lọ́kàn rẹ̀.
Ọlágbára.
Wá tó ń promise tó ń promise eléyìí.
Tó promise kálukú wa lè fọkàn sí. Bí ọba rí bẹ́ẹ̀ mọ́.
وإلا فقل لا.
Máa ṣe nítorí wíwọ̀n nígbà mi ọ̀ka.
تستريح.
Àfáì tó ọba ti ń sọ bẹ́ẹ̀ ó sinmi láyé rẹ̀.
وتريح بها.
Àwọn tó kójọ náà tó máa ṣá ọgbọ́n òní promise nípa rẹ̀ ọ̀ka.
لكي
Ó ní kọ́ màá ló kó sọ́jú Ọlọ́run.
لكي لا يقول الناس إنك كاذب.
Tó ọba yé promise tó mọ̀ kí pàrí ọ̀ka ẹ̀yọ́ mọ̀ kọ́ ló
Ìyá ìyẹn gbèdò nírọ̀.
وماذا الذي ترجو الأباعد نفعه؟
Ẹ sọ fún mi ta ní tọ̀hún táwọn ti bẹ lókèrè ọmọ jàǹfààní rẹ̀.
نفعه إذا هو لم تصلح عليه الأقارب.
Mo ti wí. Wọ́n sì rí àwọn tó súnmọ́ kí wọ́n sọ sí ìlú. Ẹrú ní gbogbo wa, ẹrú ọmọ afẹnìkan sọ lórí.
Ẹrú Wọn ni wọ́n máa darí wa.
Kọ́gbọ́n sọ pé nítorí ọba wáyé akòsíwájú Ọlọ́run. Wọ́n náà mọ̀lẹ́ mọ́ra sádùá. Ó ṣeé ṣe bí wọn Ọlọ́run bá fún ọjọ́ tiẹ̀. Àwọn má fọkàn sí o.
Wọ́n fọkàn sí o.
Tó bá padà bá lójijì, ọgbà kọ́ lọ́dún sí. Ó sì máa yẹ wọn. Bí àbá ní mọ́, ọ̀gá ti sọ bẹ́ẹ̀. Oníjọ́ pọ̀lọpọ̀ ọmọ wa pé wà láì ọ̀gá promise mi kò síká, ọ̀gá promise mi kò múṣẹ, ọ̀gá promise mi kò múṣẹ. Afọkànsí lágbára o.
Ọlágbá ọlágbá.
Ọlọ́run ní yọ bàjẹ́.
Àmín.
Tí bọ̀kẹ́ náà ní bàjẹ́.
Àmín.
Tiwa náà ní bàjẹ́.
Àmín.
Tìyín náà ní bàjẹ́.
Àmín.
Àníyàn ọ̀bẹ fún bàbá rẹ̀ ìwọ tó láwọn.
Ìwọ tó láwọn ọkọ̀gún.
Ìyá ọbẹ̀ tó bàbá rẹ̀ ìwọ tó láwọn.
Ìwọ tó láwọn.
Bọ́lá bá di àwọn ṣe yóò fún ẹ lọ́wọ́. Ìwọ lówó, o tó kọ́lé, ọdẹ ètò ló mọ́tò.
Ọdẹ ètò ló mọ́tò.
Bọ̀ wá síbí tó lè dé, wọ́n á sọ pa ahun dé. Ẹni bá bí ahun lọ́mọ, ó ti padànù.
Ó ti ṣàpárẹ̀.
Ẹ jẹ́ ká pa lópọ̀ kú nítorí tànàbí. Yóò fẹ́ tán bàbá rẹ̀, ìwọ tó láhùn.
Àwọn olóògbé bàbá rẹ̀ ìwọ tó láwọn. Yóò fẹ́ tán bàbá rẹ̀ ìwọ tó láwọn. Bọ́lá máa jẹ́ àwọn ṣẹlẹ̀ lówó. Ìwọ lówó, owó bá lé, ojú ọkùnrin máa tò.
Jẹ́
Wá sí kí Àjọpọ̀ àwọn dé.
lè dé. Ẹni bá bí àwọn lọ́wọ́.
Oṣù bá dánù.
Àgbẹ̀bà pa àgbọ̀pọ̀ ọkùnrin lórí tànàbí.
Lọ́wọ́ bàbá rẹ̀ yóò tó láwọn.
Ọba yẹ kí yẹ jẹ́ àwọn ṣé ìwọ ló tọ́ sí. Ìwọ tó lọ mú gbàgbé níbi ilé ta líkà. Ìyá yóò ní, bàbá yóò ní, ṣe bá mú lórí gbà. Ẹ wo orí ẹ̀ kó ṣe jẹ́ gbèsè pàápàá. Ẹ jẹ́ ká bú àwọn káyè gbà ládàá. Ẹ jẹ́ ká bá àdúgbò tún ní lórí tànàbí. Yóò fẹ́ tó bàbá rẹ̀ ìwò tó lọ bá. Ẹni bá bí ọmọ
Ẹjẹ́ ká bá àwọn
ọkùnrin lórí tànàbí.
Lórí bàbá rẹ̀ yóò tó láwọn.
Kí n sọ̀kalẹ̀ wá sí.
Tára wà sí lẹ́nu.
N ti parí wá sí.
Ológun wá kù sí bàbá ẹja sùn díẹ̀. À ń jẹ sàlìsálà tó ń lọ. Ẹ dákun.
Aláyé Musa, àbáwá kan bẹ̀, wọ́n pè láyé Mubaraku, wọ́n gbọ́ tàtẹ̀lé ni wọn. Gbèjì ń sọ̀kalẹ̀ sí wọn. Alájà ní mọ́tàlá, ẹ jòkó dáadáa. Alájà Sẹ́kí, pàmìjẹ́. Sáà ń gbọ́, wọ́n ní ọ̀tẹ́ lọ́lá ni wọ́n máa rí, èyí ti máa.
Náà.
Ọlọ́run nìkan wá bá pé wá àwọn arọ wọ́n lé ní 1,000 kìíní kan ọkọ̀ lẹ́tà ọ̀run fẹ́ kẹ̀kẹ́ wọ́n lọ price lọ price ẹ̀kọ́ á lọ price ẹ̀ darí wọ́n sì lọ price ẹ̀ gbowó ẹ̀ rárá ká lọ ẹ lọ́ọ́ rà wá wọ́n lọ́ọ́ rà dé ẹ pín fún ọ kà lọ Ọmọ fún wọn lọ́kọ̀ kan báyìí kán rí o.
Àjọ lè pín.
Ọwọ́ pín kẹ̀kẹ́ fún wa lọ́tẹ̀ lọ́la ẹni bàbá lè mú bára kò mọ̀ ti gbọ́. Ntí ìbá ṣe ti bíbí ìdálé wọn ní.
Bẹ́ẹ̀ni.
Ìlágbájá lónìí.
Al-ilmu amana.
Bẹ́ẹ̀ni.
Alẹ́ Musa.
Andáhùn.
Ọwọ́ fún wọn tán yóò wá dùn ọwọ́ akọrin fún ọ̀tẹ̀ lọ́la wọn dún. Yóò mọ̀ wá lọ arọ kankan yí kẹ̀kẹ́ wá balẹ̀ wá di ìwé lẹ́sẹ̀ báyìí. What can I do for you?
Kí ló ṣẹlẹ̀?
Ó ní ònà mo fẹ́ wojú yín dáadáa ni. Tọ́ba dálé kí a máa kẹlẹ̀ dá ẹ máa fẹ́ tó sórí fún wa.
Allah.
Allah. Sàràkí sórí fún ọ̀sẹ̀dá.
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 Ẹ pàdé àkíyà.
Lágbára Ọlọ́run.
Èmi ni mo bí i.
Wàláhì èmi ni mo bí.
Ọmọ ẹ̀gbẹ́ bẹ́ẹ̀.
Èmi ni mo bí.
Wàláhì èmi ni mo bí.
Ọmọ ẹni bá dára, àbí ìṣèyẹ rẹ̀ bí. Ọjọ́ tí lọ ọmọ mi kọ́.
Wàláhì
Ọmọ tí ń gbàgbé.
Ọmọ mi kọ́.
Olórí ikú ọmọ táyé ṣe èdè fún. Ọmọ tí ń gbàgbé ọmọ tí ń mutí ọmọ ìjàgídíjàgan ọmọ ìyá dáyọ̀ bẹ́ ọmọ àlè tí yìnbọn ọmọ ẹgbẹ́ yìí ọmọ tí ń dá lóru ọmọ tí ń dá lóru ọmọ rédèrèdè ọmọ jágbajàgba ọmọ kẹ́hùnkùn eléyìí kú ọmọ olóyè gbogbo. Wọ́n ṣàkóso àdúrà ọ̀gá ẹ̀dá tó yẹ kí ẹ má lọ.
Mọ́ra.
Ìṣẹ̀lẹ̀ máa gbọ́ náà ètí lọ alábùsí ni ó. Subhana rabbika.
Ọkọ̀dà ìfà.